أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه وسلم. آمين.
Àmín.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A kí gbogbo àwọn olóore wa bá àti kí wọn, a sì kí gbogbo wa náà pé a kú rọ̀lẹ́ torí àsìkò wa tí ó ti lọ. Bá a ti ń wọlé náà ni kọ́dà láì tí ìsinmi lásáré tún na kìnìún yìí gẹ́gẹ́ bí táìmù tí a dá. A tún tọrọ àforíjì lẹ́ẹ̀kan sí wípé káwọn èèyàn má bínú pé àsìkò tá a dá ó ti kọjá àsìkò náà. A kí gbogbo wa, a kí gbogbo ẹ̀yin àlùfáà tí ẹ̀ ń bẹ ní ìkàlẹ̀ náà. Kọ́dà àwọn bàbá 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 gbèsè kí ní fún wa lójú.
Bàbá náà ń bẹ.
Bàbá wa, bàbá wa rẹ.
Bàbá everybody.
Ojú ẹkún one.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, àwọn tí ń dúró dè wá pé wọ́n ti ń fi fóònù lé wa kí pé aago 5 tẹ ẹ dámà ti kọjá.
Ti kọjá.
Kọ́lọ́ mọ́sá bá wa san ogun wa ní ẹ̀san olóore.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa aleykum salaam wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Àkọ́kọ́ ń bẹ̀ ni pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ń lọ ńlẹ̀.
Akramakumullah.
Kí ni wíjíhàtù nazar lọ́dọ̀ tiwa?
Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni.
Ó ti yé báwọn. Oníkálukú ń sọ̀rọ̀ lórí ẹ̀.
Oríṣiríṣi.
Àwọn páàtì kan ń bú olórin.
Bẹ́ẹ̀ni.
Àwọn páàtì kan ń bú àwọn àfa. Àwọn páàtì àwọn kí fírkọ̀ méjì nù ni.
Bẹ́ẹ̀ni.
Àbí àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bó ti rí nù la.
Àwọn tọ́ífà ulama.
Àwọn páàtì tí wọ́n ń bú àwọn àfa lọ́tọ̀.
Àwọn tọ́ífà ti ṣùwárà táwọn ń bú àwọn olórin, pàápàá jùlọ olórin tí hadisa yìí ṣẹlẹ̀ látọ̀dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n ń bu wípé ha bí tí ṣe nu ìgbà wo kíní kan ìgbà wo yẹ́sà wọ́pẹ́ àwọn àfa náà akúnjẹ ní ìgbà wo ni òkè.
Àkọ́kọ́ ẹ. Mára wọn bàbá.
Méjèèjì nìna.
Akramakumullah.
Àti ẹnìkíní àti ẹnìkejì kò síbi tí ẹ̀bi ò sí. Kò sì síbi tọ́lẹ̀bì.
Bàbá méjèèjì kò síbi tẹ́bi ò sí.
Kò wá síbi tọ́lẹ̀bì.
Kò wá síbi tó lẹ́bi bíi bò.
Yóò dà fún ọ. Èyí ò ní mo fẹ́ sọ̀rọ̀ lé lérí. Nọ́mbà 1 ni wípé ẹni tí ó ní wọ́n ganú lẹ̀, olórin tó ní àwọn àáfàá ganú lẹ̀ lẹ́nu kẹ́límà tí ó wí ni wípé wọ́n ganú lẹ̀ ni kò lẹ́bi.
Lálàkọ́kọ́.
Alákọ̀ọ́kọ́ nù.
Ok.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ó ṣe sọ́ọ̀rì fún àwọn àáfàá, olóhùn ó ṣe sọ́ọ̀rì, kò lẹ́bi.
Kò lẹ́bi lákọ̀ọ́kọ́.
Kò sí lẹ́bi lẹ́ẹ̀kejì.
Kò lẹ́bi lẹ́ẹ̀kejì. Lọ́nà wo ni òfin lẹ́bi? Torí ọ̀rọ̀ tẹ́ sọ yìí bàbá yóò bí àwọn àáfàá nù.
Ọ̀rẹ́ tèmi, ọ̀rọ̀ mi máa ńgbà tó já sí wípé inna minan nasi unasun idha nasara an-nasu ila zahiri dunya wa hum yanzuruna ila batiniha. Báwọn èèyàn bá ń wo ìta ayé, àwọn kan bẹ nínú àwọn èèyàn tí Ọlọ́run dá tó já sí wípé inú làwọn máa wò, wọn kì í wo ìta. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń bú olórin wípé àbí tí ń ṣe nù, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ń lọ lè wo ìta, wọn ò wo inú. Kí ló fà á tí mo fi ní kò lẹ́bi lákọ̀ọ́kọ́?
Torí kò lẹ́bi tẹ́ yíò nísìn yóò dùn àwọn àfa, ọ̀pọ̀lọpọ̀ àfa yóò tiẹ̀ dùn.
Kò gbọ́dọ̀ dùn wọ́n. Àfa àti bá wa ń dùn bóyá kò gbọ́ túmọ̀ rẹ̀ ní tí ò fi lẹ́bi, á wá ṣàlàyé ẹ̀ fún wa.
Hayakumullah.
Kí ni nǹkan tí ò fi lẹ́bi àkọ́kọ́ ni wípé ó ní àwọn àfa ganúlẹ̀ sọ́dọ̀ òun.
Bẹ́ẹ̀ni.
Wọ́n rí lé bàbá wọn lọ.
Wọn lọ.
Wọ́n rí lé ìyá.
Wọn lọ.
Wọ́n wá ganu sí àyè.
Bẹ́ẹ̀ni. Ìyá yín náà wá ṣe kíni?
Náà wá ganu sí. Torí pé ibẹ̀ lọ́rọ̀ kọ̀sọ̀. Kọ́dí rọ́kọ̀sọ̀ áá.
Hayakumullah.
Kọ́gẹ́tì báwọn.
Bẹ́ẹ̀ni bàbá.
Àwọn àgbọ̀nrín táwọn máa ń pè pé kọ́dí rọ́kọ̀sọ̀ áá, kọ́dí rọ́kọ̀sọ̀. Wọ́n á rí pé ọ̀rọ̀ kọ̀sọ̀ síbẹ̀.
Wọ́n lè ganu síbẹ̀.
Wọ́n lè ganu síbẹ̀.
Akramakumullah.
Ẹni tí a fi ní ọ̀lẹ́bi ni wípé ṣebí lóòótọ́ ni wọ́n ganu síbẹ̀. Hakíkà lọ sọ.
Atáyé ṣe.
So kéèké kò tí kéè débú.
Ṣé gbólóhùn ganu náà kìí ṣe ebú?
A ebi èèyàn ganu fún owó náà ni.
Ok, àti fún ọbẹ̀.
Kí ni èébú tó wà ńbẹ̀? Kò sí èébú ńbẹ̀. Ebi iná wa ganu sí, wọ́n rí bẹ́ẹ̀ wọn lọ, wọ́n rí bí wọn lọ, ìyá iná wa ganu sí, torí pé bí àyín ni ọbẹ̀ wà tí ó ti bọ́ sí wọn ní ẹnu, ìyá yín lówó wà tí ó ti bọ́ sí wọn ní ẹnu.
Àwọn aganu dé ọbẹ̀.
Ṣé ẹ mọ̀ wípé kò jẹ̀bi?
Hayakumullah.
Torí pé wọ́n ganu lóòótọ́.
Akramakumullah.
O tó understand?
Àgbọ́yé.
Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tí wọ́n wá ní kó take apology fáwọn àfa, tí mo fi ní kó jẹ̀bi, tó fi lóhùn ò ní take apology, tí mo fi wá ní àkọ́jẹ̀bi, ó ti sọ nú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ọ̀kàwé, àwọn lẹ́nu tó kàwé, ó nínú law.
Ntọ́ báyìí mú ọtọ́ báyìí take apology, definitely ajẹ́ pé nǹkan tó sọ yẹn ò yọrọ lọ pa.
Akramakumullah.
Tọ́ba yìí sẹ́gbẹ́ ẹ má bínú, ẹ má bínú o, ajẹ́ pé àwọn àfọ̀ ọ̀ganu ọkàn fi bà wọ́n jẹ́ ni.
Ó parọ́ mọ́ wọn.
Ó parọ́ mọ́ wọn ni. Ó ti yé báwọn. Ó sì ní wọ́n mú evidence jáde. Inú evidence náà lẹ́sìn mọ̀ pé kò parọ́ mọ́ wọn, torí òun náà lẹ́fídẹ́ǹsì lọ́wọ́ tẹ́ fi mọ̀ yìí pé lóòótọ́ làwọn àfa ganu sọ́dọ̀ òun. Àìtẹ́kì apology òun kò fẹ́ tún kóra rẹ̀ sínú wàhálà mi.
Toró lóun mòfin.
Toró lóun mòfin.
Masha Allah.
Nígbà tó pé lóòótọ́ ni wọ́n ganu lóòótọ́, tóun sì ni wọ́n ganu sí àyín, ó ti yé báwọn. Kó wọn wá nígbà náà òun tó take apology, tó wọn wá ní wọn ganu mọ́ ni àbí kí lòun ó wì. Ó ti yé báwọn. Níta àfi ní àtìkíní àtìkejì kò jẹ̀bi nu, àyè bẹ́ẹ̀ kọ́? Sẹ́wọ̀n pàṣẹ ní ọ̀jẹ̀bi, àyè bẹ́ẹ̀ kọ́? Ó tún wá jẹ̀bi.
Ṣé lọ àtọ̀nà kíní àtọ̀nà kejì náà?
Náà wọ́n sọ pé wọn kí mo ní ó jẹ̀bi, kò tún jẹ̀bi. Kò wá jẹ̀bi lèyí tí mo wí hùn, tọ́ra àwọn àfa ganú lẹ̀ lóòótọ́.
Masha Allah.
Wọ́n sì ti ganú lẹ̀ níbi gbogbo nǹkan olówó nù. So to understand?
Láwọn àfa kan máa ń ṣe.
Ẹ̀hẹ́n, àmọ́ kọ̀, àmọ́ wá jẹ̀bi. Kí ni jẹ̀bi tó jẹ̀bi ni wípé kò pọ́n ìjà àfa lè.
Akramakumullah.
Ọ̀ to understand?
Naam.
Kò pọ́n lé lákọ̀ọ́kọ́. Ká pé àwọn àfa ganu síyà yìí. Kẹlma yẹn, Kẹlma tàkìríyà ni.
Ganu yẹn. Láwùzù yẹn ó fi kéré gbogbo tí ń jẹ́ àfa.
Ó fi kéré gbogbo tí ń jẹ́ àfa. Bẹ́ẹ̀ ni kì í ṣe gbogbo àfa ní ń wí. Àwọn àfa kan iná ní ń wí. Àwọn ni wọ́n ń pè ní amúnibúni ẹran àbíyẹ. Ìgbà tí ìbíyẹ fọ́ lójú ọ̀tún, ẹran yẹn fọ́ lójú òsì. Báwọn yẹn bá wá fẹ́ bú ẹran tẹ́ran bá lè jẹ nǹkan ní nǹkan, wọ́n á ní olòṣì wọ ẹran afọ́jú yìí. Wọ́n á ní olòṣì wọ ẹran afọ́jú yìí, ó tún jẹ nǹkan mi, ìwọ ẹran afọ́jú yìí. Àwọn yẹn wá rò pé ìbí ẹni ń bá wí ni.
Ẹran sì ní ń bú.
Ẹran ní sì ń bú. Torí pé ìbí yẹn náà ti fọ́ ní ojú. Ntọ́ bá ti bá àfa kan, gbogbo àbùkù tó bá kan àfa kan, gbogbo àfa lọ́kàn.
Akramakumullah.
Ó ti yé báwọn. Káàfà mi wá ní tọ́, èmi ò sí ń bẹ̀, èmi ọ̀gá nu o, bígbà tí èèyàn tó gọ̀ sí rẹ̀ nù ni.
Bàbá, àgbọ́yé.
Ọ̀gbọ́, Gbogbo wa lájọ ganu.
Akramakumullah, àgbọ́yé.
Gbogbo wa lájọ ganu.
Ganu. Ṣé láwùsù àfa àti jáde mẹ́rin?
Ṣé láwùsù àfa àti jáde bẹ́ẹ̀? Sáàfà sì ni ọ́. Má wulẹ̀ yọ rẹ pé èmi ají kìíní, ají Nurudeen, èmi ọ̀nà yẹn wá o, torí èmi ọ̀ganu, ọ̀ wá ọ̀ganu bò. Tó ti láàfa àwọn àfa wa ganu sí yàyín, gbogbo àfa ló ti ganu. Torí pé gbogbo àfa lónìí ní 419. Gbogbo àfa lónìí lológun. Gbogbo àfa lónìí ló ń jìbìtì. Gbogbo àfa lónìí lọlọ́tí. Gbogbo àfa lónìí lólè. Gbogbo àwọn àbùkù tí wọ́n bá ti fi ń kan àwọn àfa kan, gbogbo àfa yòókù lónìí.
Bí tẹ́ ń lọ́nu bàbá.
Torí wípé àfa ìwọ ò lè yí ó kọ́ tiẹ̀ padà kó ní ìjà àfa mọ́.
Àfa náà ni wọ́n náà ń jẹ́.
Àbùkù tó bá kan gbajúmọ̀ ọ̀dàjọ́ dá. Ọ̀dà ńkó. Tó ti gẹ́tì bẹ́yẹn.
Naam.
Mistake tó ń tó ṣe ni pé ó fa àbùkù kan ìjà láfzù lákọ̀ọ́kọ́.
Ó kéré àwọn àfa. Bàbá ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n wá ní kó tẹ́kì zọ́rì tó lóun ò ṣe sọ́rí ni.
Wọ́n ní kó ṣe sọ́rí.
Ó ti bá wọn. Ó kéré àwọn àfa àtọ́rọ́ náà mí ń bẹ tó lè gbà sọ̀rọ̀. Kọ́dà tí ò ní ṣe sọ́rí, tí ó sì gbà sọ̀rọ̀, tí ó sì please àwọn àfa.
Hayakumullah.
Èyí ń jẹ́ ẹyọ kan. Naam, àwọn àfa jẹ̀bi, àwọn àfa ò jẹ̀bi.
Olórin jẹ̀bi, olórin ò jẹ̀bi.
Mo ti yanjú èyí hùn. Àwọn àfa wa jẹ̀bi, àwọn àfa ò jẹ̀bi.
Akramakumullah.
Àwọn àfa wọlọ́ jẹ̀bi làwọn tí wọ́n lè ganu sílé ẹ̀. Torí n tán ń pè pé ọ ganu, iṣẹ́ táwọn àfa gbé lọ́wọ́ lọ́ndà ìsìnkú. Iṣẹ́ àkọ́kọ́ ni ọjọ́ tó kú ọba wọlẹ̀, wọ́n wẹ̀ ni, wọ́n faṣọ sí la ni, wọ́n kírun sí la, wọ́n sìn sínú sàárè, díútì àwọn àfa tán. Àwọn àfọ ọmọ lọlé. Kò sí ní tí wọ́n fẹ́ wá sí ń bẹ̀ tí ì bá jẹ́ pé nǹkan fámìlì wọn. O ti wá fíìdì tí wọ́n ní pé ẹ bá wẹ̀, ẹ bá wá ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ káfà ní ẹ, ẹ bá wá sin, ẹ kírun sí la, ẹ bá sí rí ẹ, ẹ bá wá ṣàdúrà fún. Tọ́ bá sì tẹ́ tán, wọ́n sì pè wọ́n ni. Yẹ kó àwọn ọlọ́kùnrin àwọn alẹ́kùn, agbọ́fọ́n alájà kú, èmi ní wẹ̀ kú. Ẹ dákun, àwọn alẹ́kùn tọ́, àti ń bọ̀, ẹ dákun, èmi ní ẹ̀yàn kí n kírun sí la o. Ẹ fẹ́ mi náà lọ́rọ̀ sọ.
Kì í ṣe bẹ́ẹ̀.
Èmi ní SMC.
Wọ́n gbọ́dọ̀ invite àfáà pé Lágbájá kú o, afẹ́kẹ́ bá wa kírun sí la.
Wọ́n gbọ́dọ̀ invite àfa. Bẹ́ẹ̀ni.
Ẹni báyìí kú, afẹ́kẹ́ bá wa wẹ̀ ẹ́.
Bẹ́ẹ̀ni.
Afẹ́kẹ́ bá wa bàṣírí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá nínú sí àfáà ni tán bá ti ṣe tán ṣe tán kan mọ́ lọlé wọn.
Wọ́n máa lọlé.
Ọlọ́run járe ń pẹ́sà.
Tẹ́ bá ti wá lọlé, tó bá di ọjọ́ kẹfà, àbọ́jọ́ karùn-ún, àbọ́jọ́ kẹjọ tó bá fi sí, Wọ́n tún wá pè ẹ̀yìn àfa àpéjọba yìí láparí o, ẹ̀ tún wá wá ní ọjọ́ tí wọ́n tún ṣe àdúrà.
Tí wọ́n ṣàdúrà. Hayakumullah.
So to understand iṣẹ́ wọn nù.
Akramakumullah.
Tó bá yẹ pé méjèèjì òun bá ní tí àwọn àfa ṣe, kò ní sọ pé àwọn àfa ganu síbi.
Hayakumullah.
Kò ní wí bẹ́ẹ̀. Ìtumọ̀ ganu òun ni wípé lẹ́yìn ìgbà tán sì túra tán, everyday àwọn àfa kan ti sọ bẹ̀dílé.
Táwọn ń lọ bẹ́ẹ̀ tán lè jòkó tì.
Àwọn àfa kan ti sọ̀dọ̀ rẹ̀ dílé tí wọ́n lè jòkó ńbẹ̀. Kọ́dà láwọn àfa àti ńbẹ̀ ńṣẹ́ tí ń ránṣẹ́ pé sáré bá ń lọ sí Ṣómólú, sáré bá ń lọ sí Bàdágìrì, sáré bá ń lọ sí Sàgámù, sáré bá ń lọ báyìí.
Hayakumullah.
Wọ́n láwọn àfa tí wọ́n tún ránṣẹ́ bí atán ránṣẹ́ bí asọ́mọgbè. Táwọn àfa ti sọra wọn dẹrú ibi tí Alukur'ani ti bọ́ lára wọn.
Níbẹ̀.
Àti ẹ̀ wá ń sọ̀rọ̀ wípé wọ́n ń bú àwọn àfa sáwọn tí wọ́n ń ganu síbẹ̀ ń sáàfà ni wọ́n, gbogbo àfa àtọlọbẹ̀ tí wọ́n ní wọ́n ganu bẹ̀, ẹ kó wọn jáde, ẹ ṣèdánwò fún wọn.
Akramakumullah ọ̀sà assignment gbogbo rẹ̀ àfà tó lọ lè ganu tí è ṣe àwọn àfà tí wọ́n jọ wẹ̀.
Ẹ jẹ́ arókọ wọn, ẹ jẹ́ àmà wọn.
Gbogbo àwọn àfà tí wọ́n lè ganu síbẹ̀, ẹ mú ọkọ̀ wọn wá.
Èyí tó yẹ kẹ́ ẹ rán ẹ rán, ibi tó yẹ kẹ́ ẹ bí ẹni ó ní wọ́n ganu ni pé kẹ́ ẹ kọ́kọ́ wádìí ẹlákùn tá àwọn àwòlọ́ ganu, ẹ fún alókọ wọn.
Akramakumullah.
Farabalẹ̀ ń bọ̀, ẹ fún alókọ àwọn tó ganu, kọ́ wá kó kọ gbogbo wọn, ẹ béèrè ó kọ ẹni ọmọ túbá.
Túbà lérí kíni?
Bóun làwọn àbá ṣe máa ṣe báyìí, a máa wá ṣe bí ìgbà tá àrìn náà mímọ̀ tá a mọ̀ tá a ké mọ́.
A sì mọ́.
A sì mọ́. Ẹ kọ́ wá ó kọ àwọn àwòlọ́ ganu, ẹ dákun aláyì, àwọn àwòlọ́ ganu.
Àwọn àfà wo náà wá ń jòkó tì?
Ẹ wá kọ, ẹ wá ránṣẹ́ pé gbogbo àwọn àfa yìí, ẹ pè wọ́n sí kọ́nfẹ́rẹ́sì. Èyí ṣe tẹ́ ń lọ lè ganu kalẹ̀ ń lówó, ẹ ń bàjẹ́ àfa jẹ́, ẹ ń bójú Ìsìlámù jẹ́, ẹ ń bójú àfa jẹ́.
Káwá mọ̀ wọn.
Ẹ wàá kó wọn sí ní mídíà pé àwọn tó ganu, àwọn tó ganu ni. Gbogbo àfọ ọmọ wa sọ àgbákò ọ̀rọ̀ sí wọn.
Àmọ́
Tó bá dìgbà mí wọn ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ ṣe yún ẹni kọ́ máa túbá, yóò túbá. A tún wá ní kéèyàn ó túbá. Ẹ gbọ́.
Akramakumullah.
A tún wá ní kéèyàn ó tẹ́kì apology. Ẹ sọ ẹ̀ṣẹ̀ tí ń bẹ́ ń bi tó ṣe.
Akramakumullah. Ó dàbí kóòtù, wọn kà pé ọ̀sẹ̀ báyìí, ọ̀sẹ̀ báyìí, ọ̀sẹ̀ báyìí, ọ̀dà ọ̀jẹ̀bi àbọ̀jẹ̀bi.
Fún kíá. Wọ́n kà. Ẹ wá ń lérí ẹ̀ṣẹ̀ ẹlẹ́yìn ọ̀rọ̀ ọ̀ganu àbí ọ̀ganu, ẹni káwọn àfọ ọmọ bínú, èyí ń wòye sọ̀rọ̀.
Akramakumullah.
Aṣáájú ẹ̀sìn kì í ṣe bẹ́ẹ̀. Ẹni ọgbọ́n mímọ̀ yé kì í ṣe bẹ́ẹ̀. Ẹni ọmọ àdìsí, tọmọ fùrúwà, tọmọ fíkíwù, tọmọ ùzúlù kì í ṣe bẹ́ẹ̀. Ẹni ọgbọ́n mímọ̀ yìí ṣe bẹ́ẹ̀.
Yóò mọlé Ọlọ́run èsè bẹ́ẹ̀.
Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ sọ ohun tó ṣe pẹ̀tọ̀ lérí ọ̀rọ̀ ń tọ́ lọ báyìí báyìí báyìí. Kíní wọn ti ń takò gbogbo àwọn àfa, àwọn bàbá tó jòkó lẹ̀ ìwọ̀n ìganu kì, àwọn alágbájá ìganu kì, àwọn awolẹ̀ ń bá wípé wọ́n ganu, afẹ́mọ̀ wọn nínú àwọn àfọ̀ ọ̀hún.
Masha Allah.
Káwa dá sẹ̀ríà fáwọn àfa àti ń ganu sí àyè níta ìwínú. Ẹ wà ní ẹ dákọ̀ àwọn ọ̀hún onídìíkẹ́ ní apology. Haji Surajudeen, Haji Surajudeen, ó sí nam ní.
Naam, naam.
Ọmọlóòkú Haji Surajudeen.
Naam.
Àwọn àfa wo ni nga ń gbọ́ pé ọ̀ganu ọ̀ganu ọ̀ganu, àwọn àfa wo lọ́ganu sí àyè? Afẹ́kẹ́ ẹ dákọ̀ gbogbo àwọn àgbàlagbà ní ń béèrè, àwọn àgbàlagbà lórí bẹ́ẹ̀, bàbá wa ìmáàmù kìnìrè, bàbá ìmáàmù kìnìrè, àgbàlagbà ni wọ́n. Wọ́n ní á béèrè àwọn àfa àtọ́ganu, wọ́n tó bẹ̀rẹ̀ fìdáwò.
Masha Allah.
Afẹ́ mọ̀ wọ́n káyì ṣẹ̀ṣẹ̀ dẹ́ àtọ́tọ́ fún wọn pé wọ́n yé ganu sí ilé olówó, ilé onílé, ilé olówó.
Masha Allah. Ọmọ olóko máa nawọ́.
Ọmọ olóko wa ní
Ìmáàmù bẹ́pẹ.
Àlífà ọ̀sán.
Ìmáàmù pẹnápù.
Ọ̀gbọ́.
Akramakumullah sà.
Ìmáàmù Morocco.
Ndé.
Ìmáàmù so bàtà.
Ẹ̀ǹdé.
Ìdílẹ̀.
Ọwá ganu.
Èyí ṣe tẹ́ ẹ ganu, á wà gbé wọn jáde. Tẹ́ ẹ bá ṣe báwọn, èyí ṣe tẹ́ ẹ àfọ ṣe báwọn fún àwọn àfa àti wọn ganu.
Masha Allah.
Kẹ́ wá fi ń ṣe fọ̀dúyà fún wọn, kọ́ máa wá jẹ́ nakalan lil akhirati wal ula.
Ula.
Ẹ ṣe yún ẹ wá nígbà náà kí èèyàn máa sọ pé sọ́rí lérí nǹkan tí ó ní reason tó sì lẹ́fídẹ́ǹsì.
Tí wọ́n sì ṣe lóòótọ́.
Ẹ wà kó páńpẹ́ bọ̀ lọ́wọ́. Wọ́n máa ń wà ebe ẹni kọ́ parọ́ mọ́ àwọn àfáà ni náà kò ní sọ́ọ̀rì yìí, àsọ parọ́ mọ́ wọn ni òun àwọn agbẹ́jù yín lọ́kọ́, òun kò kéwú, ó sì gbẹ́jù yín àfáà lọ.
Ó.
Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo sim ẹ wo arithmetic.
Simple arithmetic.
Tí arithmetic lẹ́ pè?
Ẹ arithmetic.
La ilaha illallah.
Ó outsmart àwọn àfáà.
Ẹ wo làákàyè, ẹni tó yẹ pé tí ń bá làákàyè bọ̀ ẹ ìdáfà. Ẹni tí ń kọrin bọ̀ láyé ńgbà tẹ́yìn ń kéwú lọ́wọ́.
Allahu Akbar.
Ah, 84.
Kì í sọjọ́ sí.
Ah.
84.
Before 84 ni o, àmọ́ kásáwò 84 tí kìíní ọ̀hún kọ́ jáde, kìíní kan 84 tó kọ́ jáde. Ah, ẹ wá wá ti gbà wọn níbo lẹ́ Wọ́n ti kí ló pé?
41 years báyìí kọ́. 41 years.
Ẹ̀yin sì ń kéwú lọ́wọ́ àná.
84, 41 years ló wáyé báyìí.
Lòun ti ń dára irú ẹni bẹ́ẹ̀ lẹ́wà kó páńpẹ́ bọ̀ lọ́wọ́ lójú agbo, òun níwọ̀n bí ó ṣe yọ rẹ̀.
Masha Allah.
Èyí òun jẹ́ kan wípé baba ńlá mistake òun ni kásáré sọ fún yàn wípé ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan, sọ pé ọ̀sọ́ bẹ́ẹ̀ ma, láì ní sọrí sìn tí ó fi pé òun ọ̀sọ́ bẹ́ẹ̀ ma fún un.
Akramakumullah.
Ó ti bá wọn mistake tí àwọn àtọ́ wà ń bẹ̀nu táwọn àfáà ṣe nìyẹn pé bá mistake ẹni ọba wa jẹ́ olórí ẹ̀sìn tí wọ́n máa wò, tí wọ́n máa fi ẹ̀sìn tì sọ́dọ̀ rẹ̀, tí gbogbo nkálukú máa lè béèrè ẹ̀sìn lọ́wọ́ rẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ òun ní ọ̀lọ́ lè fọ́ọ̀lù sínú situation bẹ́ẹ̀.
Bàbá. Ó wà
Bàbá bàbá disappointment tó ní agbára ni.
Akramakumullah sá. Lóòótọ́ ẹni yìí ó ní wọ́n wá ganu sílé wọn. A sì rẹ́rìí wípé wọ́n ganu sílé ẹ̀ lóòótọ́. But wọ́n ní.
Ààrẹ rí. Ṣé wọ́n rà àfàtọ̀ ganú bẹ̀ ni? Ààrẹ rí.
Allah.
Aláàrí ẹ̀rí. Òun wá ní ẹ̀rí ń bẹ, a wá béèrè kó mú ẹ̀rí wá, kó dákọ̀ àwọn àfọ̀hún tí ń sọnù ẹ̀ tí ìbéèrè ẹ̀rí dà lérí pé wọ́n ganu lọ́wọ́ rẹ̀.
Ó gbọ́dọ̀ introduce àwọn àfáà tán.
Àwọn tó ganu lẹ́wà kọ́kọ́ bá wí lẹ́sọ̀ àdútọ̀ ẹbí àwọn àgbàlagbà àfáà táwọn tí ń bínú tọ́rù pa wọn ni kọ́ máa bínú gbànú ẹ̀sìn abẹ́ ẹ̀yin kọ́ wọn àfáà ẹ̀ má bínú o, ẹ̀ á gbà kọ́ máa bí àwọn àfáà àwọn tẹ̀lé ní kọ́ bẹ̀ yìí pé ẹ̀yin àfáà ẹ̀ má bínú, àwọn tẹ̀lé kọ́ bẹ̀ yìí bóyá àwọn tí ń ránṣẹ́ ni ẹ̀ á ní kọ́ máa bẹ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bọ́ọ̀lù yẹn ṣe máa ṣe irú nǹkan báwọn. Àwọn àfáà tó yẹ kí wọ́n ti mara wọn tí wọ́n máa rán wọn ṣẹ́.
Kéé.
Bí bàbá jẹ́ pé ń rán wọn ṣẹ́, bóun ṣe máa wà orí Zoom síbẹ̀ ojoojúmọ́ ní olókù nígbà àwọn ọ̀ràn wọn ṣẹ́ ìwọ lọ́bẹ̀.
Ah, rárá. Bàbá, mo ti kéré yìí, mi ò. No nonsense ni mí. No nonsense.
So wọ́n ti wọ́n ganu bẹ̀ lóòótọ́ ni. Àwọn àfáà tó ganu lẹ́ẹ̀bà wí alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé a gbọ́dọ̀ bá gbogbo àfáà wí. Gbogbo àfáà ni dọ̀tí òun yí, àmọ́ àní bá gbogbo àfáà wí.
Ayakumullah.
Èyí ò jẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn wá ń kọ nǹkan lórí mídíà, ẹlòmíì wá ń kọ lárúbáwá kíní kan gàgàngànà gàngàngànà, mo ní ẹ máa tan ara yín, òun wá gbọ́ lárúbáwá kọ́.
Tó kàn kọ́ òun.
Ntọ́ka kọ́hùn, kí ni solution, kí ni ń ṣe wá?
Kí láti rectify kí.
Kọ́sìm.
Akramakumullah sà.
Àwa àfáà tá ń lo sámà ní tòní lọ́wọ́, tá a jẹ́ ọ̀dọ́ àfáà, eriwọ̀ ọ̀dà. Eriwọ̀ ọ̀dà.
Àtàyè ṣe ní eré àwọn àfa ọ̀dọ́ ò dáa.
Eriwa.
Eré wa.
Ee, wọ́n náà kàrẹ́ fún wa.
Eré wa ò dáa.
Àwa àfáà tá ń lo òní lọ́wọ́, tá a jẹ́ ọ̀dọ́, starting from 50s to wásàlẹ̀ yà yìí.
50, 40, 30, 20.
Ee. Ṣe láti rí 60 lọ, eré wọn dá.
Masha Allah. Akramakumullah sà.
Ọ̀gbọ́.
Eré wọn dáa.
Eré láti rí 60 lọ, eré wọn dá.
60 upward.
Àmọ́ láti rí 50, ó bá jẹ́ 58, ṣé 50 sáà ti wà ń bẹ̀? Ó bá jẹ́ 58, ó bá jẹ́ 59, ṣé 50 ti wà ń bẹ̀? Ó fi wá dé rí 30, 20 yẹn yìí.
Wálẹ̀ báyìí.
Ee, àfáàdánù wa.
Hayakumullah.
Mọ orí mídíà mọ wà yìí, láti rí 50, 59, 49, 39, 29, ó ti bá wọn 19 tọ́lá, àwọn 19 náà ti ń dàfà nísìn. Tẹ́gẹ́ tí báwọn táwọn náà ti ń dàfà láti rí ibẹ̀ wọn tí wádìí sí. Ẹ mú àfà gidi jáde nínú wa. Mo challenge gbogbo àfà tí ń bẹ lórí mídíà, ẹ dákọ̀ àfà mẹ́rin tọ́jà àfà gidi, tọ́jà àfà àtọ́lọ́hún, tọ́jà ẹni gidi nínú àfà tó ṣeé fi tó ṣeé wò kọ́sẹ̀ wípé mo fẹ́ jo eléyìí lọ́ńdà àtọ́lọ́hún tí èso ń da tayé, tó sì wà lórí social media tóun náà ń bá yín ṣe, tẹ́ wá lè fi pé àwọn eléyìí tó ṣe mẹ́ńtọ̀ láti rí 59, 49, 39 wásàlẹ̀ yìí àyè. Ẹ̀ka 10 fún mi lórí mídíà yìí.
Akramakumullah.
Tipátipá lẹ́ẹ̀fì rí ẹyọ kàkà tí ọjà sí pé eré ayé ni kó wá ń sá.
Masha Allah. Eré bóòlù ni ó ti gba wájú.
Náà ló ń kálukú ń sá.
La ilaha illallah.
Ẹ bí tí rí rẹ o.
Tí fi dàrò yé.
Tí fi dàrò yìí.
Akramakumullah.
Mọ sọ́njò ní tí ẹ tí mà pé ọ̀rọ̀ yọ sílẹ̀ ẹ ń bínú ni aṣọ yìí tá a fẹ́ kún ọ fàyà tá a fi sọ̀rọ̀ òun náà, wọ́n ti fàyà yìí.
La ilaha illallah.
Aṣọ òun náà rè.
Ẹni tó ṣe fọ̀díyà fún anabi Musa ń jọ́ kìnìún àná.
Alayhi salatu wa
Obìnrin tí wọ́n rán sí Musa pé kó wá ṣe fọ̀díyà fún, kó wá dójú ti Musa láàrin gbangba wá sí. Anabi Musa ní anabi Musa ó pàṣẹ fọlọ́hún jọ́ náà pé kí Kárúnà wọlé.
Masha Allah.
Níjọ́ náà ni ya ardu khusi'i, ìwọ ilẹ̀ ọ̀yà lanu gbé Kárúnà mi.
Hayakumullah.
Ya ardu khusi'i, ìwọ ilẹ̀ lanu gbé Kárúnà mi. Níjọ́ má wà fílẹ̀, níjọ́ tí wọ́n fẹ́ ṣe ìdójútì fún Kárúnà ní gbangba wálíà, torí pa nàbì Musa ó dì sáàfù kún ọ̀fàṣọ ẹ̀yà.
Hayakumullah.
Àfà.
Àgbọ́yé bàbá.
Ìjọ tí olówó kan lóun ó dojú ti Ṣéhù Sásìlì lójú ta gbangba.
Rahimahullah.
Tó fẹ́ faṣọ Ṣéhù Sásìlì ya, Ṣéhù Sásìlì bu ẹkún ní Ọlọ́run ọba yẹ pé àfa ń da ẹni rẹ ni bàbá yá mi ni. Tọ́ba yẹ pé Ṣéhù Ádámà, Ájì Ádámà, Ájì Ádámà ló pè yọ, tọ́ba ká Ṣéhù Sásìlì la àní Ájì Ádámà. Tọ́ba yẹ pé Ájì Ádámà ẹni rẹ ni, wòlíì ni, àfa mi ni. Tọ́ba yẹ pé mọ̀yọ̀sẹ̀ rẹ tó bí mi, Ájì Habibatu, wàlíyà Ọlọ́run ni. Wọ́n yẹ pé Ájì Sambo tó bí mi, wòlíì Ọlọ́run. Láwa yà fẹ́ dojú ti sẹ́ẹ̀rẹ̀ Ọlọ́run látòní lọ́kọ́ máa lọlẹ̀, ọgbọ́dọ̀ jẹ́ èèyàn mà wọ́n tó àwọn sì jẹ́ nǹkan kan mọ́.
Masha Allah.
Ìjọ tó fẹ́ dojú ti Ṣéhù Sásìlì níta gbangba.
Fẹ́ dojú ti sí Ọlọ́run lára wọn.
Ọ̀pàrẹ́.
Masha Allah.
Ọ̀gbọ́.
Hayakumullah.
Àtàwọn bẹ́ẹ̀ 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 bí èyí tí mo sọ lẹ́ẹ̀kan pa ti àfáǹdá sàláàtì.
Bẹ́ẹ̀.
Torí wípé àwọn yìí wọn ò gbé ayé lékè Ọlọ́run. Àwọn àáfàá nísìnyí ti kú òní fìdí Ọlọ́run. Òun là ń sọ ń dùn ní wípé báwo ni wọn ò ti ní fasọya máa fà lọ́rùn.
Àwọn àfáà lọ́rùn.
Nígbà yẹn pé ń jọ wọn àná, àwọn àáfàá jọ wọn àná ò lówó. Àwọn tó lówó nínú wọn, wọn ò ṣèṣe olówó. Fáá bàbá ń wà sí àgbáyé kọ́lọ́wọ́n kẹ́ wọn.
Rahimahullah.
Tí bàbá àgbáyé fi kú, bàbá àgbáyé tí wọ́n fi kú.
Naam.
Ọ̀gbọ́n tí wọ́n fi kú.
Naam.
Ìṣe tálíkà ni wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọlọ́run fa àsìkí ọ̀sẹ̀ àsìkí rọ̀ fún wọn, kò fìyà jẹ wọn, kò fara ní wọn, ọdẹ àsìkí fún wọn, ó fi àwọn èèyàn láti wọn tí wọ́n ń pè ẹgbà.
Tààrà tán.
Iṣẹ́ Ọlọ́run ni ẹgbà, ẹ máa fi ṣe tọlọ́run, ẹgbà ẹ̀mí tọlọ́run. Tí bàbá àgbáyé fi wá kú, ó ti wá wọn, ó kú lérí pé àlọ́, ó kú lérí pé tálíkà Ọlọ́run làwọn ni.
Wallahi.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Ó kú lérí pé àwọn yìí wọn ò sì wá wàkúwàkì, àwọn yìí wọn ò sì lu jìbìtì, wọn ò sì ṣe 419. Bẹ́ẹ̀ làpọ̀lọpọ̀ àwọn àáfàá míì tá a bá nú àwọn ẹni Ọlọ́run tọ́já sí wípé dédé ntọ́lọ̀ ń bá mú wa ni wọ́n ń jẹ. Ṣé kọ́ sí mò ń gbọ́?
Ẹ̀ ń tẹ̀lé yín bàbá.
Ntọ́lọ̀ ń bá ṣe kíni?
Tọ́lọ̀ bá mú wá ni wọ́n.
Ntọ́ bá mú wa ni wọ́n ń jẹ. Inú àwọn àáfàá àtàná tí wọ́n ti lọ. Àwọn wa lọ tá àwa tò ní wá dé, àwa dojú gbogbo ẹ̀rú, àwa da gbogbo ẹ̀rú. Àwọn tí ò kéwú tó nǹkan, ó ti yẹ kí wọ́n mọ̀ pé alẹ́ ni tí ọba ó yẹ ká ní ọlọ́pàá àwọn àfa. Wàláhì ó yẹ ká ní.
Ó ṣe kókó.
Ó yẹ ká lọ́lọ́pàá àwọn àfa. Àwọn ológun lọ́lọ́pàá, àwọn télọ̀ lọ́lọ́pàá, kọ́dà àwọn eléèdú lọ́lọ́pàá, ọlọ́pàá eléèdú ń bẹ, ọlọ́pàá ẹ kí ló pé ọlọ́pàá ẹgbẹ́, télọ̀ ní, makalíkì ní, bíríkìlà ní, gbogbo wọn lọ́lọ́pàá.
Àwọn bíríkìlẹ̀ yà.
Èyí ṣe táwọn àfọ́ lọ́lọ́pàá kílẹ̀dà ní a ní lọ́lọ́pàá.
Masha Allah.
Tọ́ra àní àwọn mọ́tò ní pírẹsidẹ́ǹtì ó mọ́tò, wọ́n sì ní gọ́fúnàsì káàkiri. Àwọn àfà a ní pírẹsidẹ́ǹtì àwọn àfà, a ní sàmàrà àwọn àfà. Ẹni tó sì yẹ kó jẹ́ pírẹsidẹ́ǹtì àwọn àfà lẹ́nu wọn bá pè ní mufuti. Mufuti mélòó ló ṣe fàtiwá?
Masha Allah.
Ẹ sọ ìran mufuti tó ṣe fàtiwá Nàìjíríà yìí, pàápàá jùlọ lẹ́yìn Yorùbá yìí. Akẹ́gbòye mufuti, a sì wúye rẹ̀, àwẹ̀ láwà ní lẹ́yìn yìí wọ́n ti parí nù ni.
Masha Allah.
Àwọn èyí tí wọ́n ń jẹ mufuti ni ọba máa jẹ́ olórí fáwọn mùsùlùmí tá a lọ lè gbé ọ̀rọ̀ ẹ̀sìn bá. Àmọ́ kò sẹ́nìkan, òun kálukú náà wá fẹ́ dúró láàyè ara rẹ̀ wípé bí wọ́n bá ṣe fàtiwá yóò ṣe ń lé rẹ̀. Ẹnìkan ní wọ́n ṣe fàtiwá kan fún wa, kó wọ́n máa ṣe fàtiwá rẹ̀ lé ara rẹ̀. Kò sọ̀rọ̀ pa, kò sí ní tí ó gáìdì wa, kò sí ní tí ń gáìdì wa, kò sí ní tí ó sì kí ọ wa, kò sí ní tí ń mẹ́nitọ̀ wa. Òun kálukú kan já bíríkì rẹ̀, òun kálukú kan lọ bó ti wù ú.
Gúúsù ló wá mú kálukú.
Ẹlòmíì lè dojú agbo nísìnyí kó ní Muhammadu ho, Muhammadu ha, Muhammadu ha iu, Muhammadu ẹ ẹ ẹ, Muhammadu ẹ.
Gẹ́gẹ́ gẹ́gẹ́.
Anabi ní sẹ ẹhùn.
Ìṣe mọ́dún mẹ́rin.
Wọn fa nfira rẹ̀ ṣe yẹ̀yẹ́, olóhùn fa anabi ṣe yẹ̀yẹ́, kọ̀ wá sáwọn kò sọ̀rọ̀ pa Ìsìlámù tó lè arrest ẹ̀.
Kán gba máìkì lọ́wọ́ ẹ̀.
Wọ́n ní ọ̀n fa anabi ṣe ẹ̀ ń jò ní kí ni sẹ̀ríà rẹ̀ ẹ̀ nani wọ́n sì lẹ́gbàá ni.
Ẹ sọ
Ẹni wọ́n bá bú anabi tí ń fa anabi sàwẹ́wà kó sì lẹ́gbàá ni. Ọ gbọ́.
Àgbọ́yé bàbá.
Wọ́n pe àsàlátù ọ̀ àsàlátù ẹ̀ àsàlátù Muhammad ọ̀họ́ wèrè wèrè lọ́wọ́ pọ̀ láyé.
Ṣé mádìwà nábì nù?
Ṣé mádùú anabi náà nìyún? Àbí kẹ́ni ojú ń ta sáfù ayé la ìlàgá ìlà làgá la ìlàgá ìlà làgá la ìlàgá ìlà sọ́lá òun ni làgá ìlà làgó eré ibú ayé àtàlùkìyàmọ̀ nìyún.
Àsọ̀wù kọ́ nìyún.
Ṣé tàṣọ fún un kò wá sẹ́ni kò sẹ́ni tí kò sí sẹ̀ríà.
Kálukú ń ṣe tó bá wù ní.
Wọn kálukú ń ṣe ẹ ja'ala man sha'a ja'ala yaf'alu man sha'a ma sha'a wa man fa'ala man sha'a ma sha'a lakiya ma sha'a.
Masha
Ẹni ọba ṣe tí ó wù yòó náà gbà tí ọ̀dà.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgàrà wọn kún lọ bàbá.
Ibi táyé wa bàjẹ́ dénú. Ẹlẹ́ẹ̀kejì, àwọn olówó ò lè recognize ẹ̀yin àáfàá mọ́, ẹ gbàgbé ẹ̀, èyí ò ti lọ. Àsìkò táwọn àáfàá tí wọ́n ń lo jàlálíà ókọ Ọlọ́run tí wọ́n fi pàṣẹ fọlọ́wọ́ pé jòkó tí ó jòkó, àsìkò wọn ti lọ, kò sì lè wáyé mọ́.
Àwọn àfa àtàwọn aṣẹ́kù ńkọ́?
Àwọn àáfàá tá a ṣẹ́kù àlè ríru hasùn wọn mọ́ láyé, torí pé a ti ta ráìsì wa, a ti ta chicken táwọn bàbá wọn fi sí fún wa, a ti tà á fáwọn olówó.
Omi ọbẹ̀ tá a tún sè sí tí ó fi dùn.
Omi ọbẹ̀ táwa ṣe sí èdùn a ti tà á.
Ayakumullah.
A tún wá fi pure water sí fún wọn.
Allah. Akramakumullah.
Tọ́ba yẹ kí ọmọ bá wá pa ìwọ halẹ̀ ibà àwọn kèfèrí, àwọn oníṣẹ̀ṣe kú wà láyé nísìn, wọ́n sàn bẹ láyé àbí àápè oníṣẹ̀ṣe kan jáde lé méjì nísìn wá halẹ̀ mọ́ kò wọn tó ṣẹlẹ̀ inú ẹ̀ méjì káwé tí nǹkan ṣe. Àwọn tí wọ́n wá ní nǹkan àwọn lọ́wọ́ ń bẹ ńlé wọn ò já àwọn èèyàn dọ́dọ̀ wọn. Àwọn ẹ̀yin tẹ́ ń bẹ́ ń ta yìí gan ẹ̀ dọ́dọ̀ wọn bìnlẹ̀ tẹ́ lọ lè béèrè tí ń bẹ lọ́wọ́ wọn.
La ilaha illallah.
Bọ́mọ bá ti wá jáde lé kí wọ́n nísìn kọ́sà lọ kan agbádá, yóò wá kó iṣẹ́ síbẹ̀ láti wájú, àtúnkóṣẹ́ bẹ̀ látẹ̀yìn, àfiláwà ní sí àwa wọ̀ báyìí, àwa ṣe báyìí. Agbádá tẹ̀ ń wọ̀ tí ò sí àlùbáríkà ń bẹ̀.
Tí ò sí mímọ̀.
Àwọn bàbá àtàná ń wọ aṣọ ìkísà, aṣọ ẹyọ kan, wọ́n ní èyí tí wọ́n fi kírun lọ́tọ̀, wọ́n sì níbi méjì tí wọ́n wọ̀ lóde àdúà, ẹ sì bá wọn bí wọ́n ti ń ṣàdúà, ẹ bẹ́ kọ lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ bá dóńkùà, ẹ sì bá gọmọ lẹ́gbẹ̀ẹ́ wọn. Tí wọ́n bá sì pàṣẹ pé kí nǹkan ọmọ ṣe yóò sì ṣe. Bí pírẹsidẹ́ntì bá dọ́dọ̀ wọn, tó bá gbé báyìí báyìí lórí ẹni tí wọ́n gọ́fìnà bá débẹ̀ wọn lórí yóò sì rí. Bẹ́ẹ̀ni tí ń ṣe báyìí wá débẹ̀ wọn lórí. Ìwọ sọ fẹ́nìkan gọ́fìnà kan pé ó wọlé nísìnyí, kò ní wọlé.
Àbó ti wọlé nù.
Báwo báyìí wọlé, ayé pé ìjà àfa àmọ́ ọjà àfa tẹ́lẹ̀.
Masha Allah.
Tọ̀wọ́ kan ní wọlé ni. Yọ wà dípò kálukú wọn máa lọ lè kóòkù lọ lé àfa, wọn máa lẹ lóko.
Àbí pure water.
Àbí pure water. Gbogbo orú nǹkan báyìí náà kò sí ń tọ́fà kọjá wípé aṣọ yìí táwọn bàbá yín bọ́ kalẹ̀, ẹ ra aṣọ òun ràn ní kò dá mọ́, ẹ lè fẹ́ ra aṣọ tuntun. Aṣọ tuntun àwọn lè ra yìí nísìnyí wọ́n ń fàyà yìí. Ẹ̀yin àfa, aṣọ táwọn bàbá yín wọ̀ lánàá tẹ́ ẹ lásọ òun ti gbó pé ọ̀dà mọ́, aṣọ bẹ̀rù Ọlọ́run, wàlíbáṣọ taqwa, tọ́lọ́run sọ pé dhalika khairun, aṣọ tó lóore jù òun lásọ bẹ̀rù Ọlọ́run, òun ni ẹ wọ̀ ló fi lóní libas ní òfin lóní kọmís.
Masha Allah.
Torí òun ní ma next sí ara.
Ara.
Aṣọ bẹ̀rù Ọlọ́run táwọn bàbá yín wọ̀ lánàá, aṣọ bẹ̀rù Ọlọ́run ni wọ́n bọ́ kalẹ̀ fẹ́yìn ọmọ. Àmọ́ ńgbà tẹ́ ẹ jẹ́ aṣọ bẹ̀rù Ọlọ́run tẹ́ ẹ jẹ́ mógún lọ́dọ̀ àwọn bàbá yín, ẹ wá wù ẹni aṣọ yìí ti gbó. Ẹni bá lóun wọṣọ yìí kì kò ní jẹ́ èèyàn bọ̀rọ̀. Ẹni bá lóun gbàṣọ yìí kì kò ní lówó. Ẹni bá lóun gbàṣọ yìí kì kò ní máa lọ lú èbó, kọ́ máa lọ Paris. Àfa wa ń fi ìlú èbó ṣe fàrí, àfa wa ń fi Paris ṣe fàrí. Ó di èèyàn mẹ́rin, ìwọ ni láàrin rẹ̀ àtọ́lọ́hun, bàbá bàbá rẹ̀ láàrin àtọ́lọ́hun, gbogbo ẹ̀ mọ́ mi láàrin àtọ́lọ́hun. Sọ ìpàlẹ̀ ìgbà tí àwọn èèyàn ń sọ fún mi wípé àwọn fẹ́ gbé mi wá sí Amẹ́ríkà, oní Germany, ó di méjì, Paris, Dubai, AI, Manchester, àfa Germany, òun lẹni òun ní ẹni ń connect ma, èyí tó connect ma wọn kọ́.
Bàbá. Paris. Bàbá, àìmọye umura bá mú umura èyí ò tiẹ̀ pọ̀ bá mú.
Ẹ wá lọ múra, ẹ dákọ̀ àjọ lọ múra yìí, múra Ramadana àjọ lọ.
Ẹ wá lọ ti kíní.
Àtúmí dùnà níbi Amẹ́ríkà wàbí London, wàbí Paris.
Ní tẹ bá tẹ bá kú omi Bàbá táyé ṣe wọ́n lẹ̀ láti jàlábíà, àwọn kan àkàn lọ Dubai á lè ra jàlábíà.
Wa ma atani Allahu khayrun mimma atakum.
Ní lọ atáyé ṣe lọ rú ẹ o.
Òun ló ń jẹ́ báwọn. Ẹ wá lọ bọ́ ọba tí wàá délùú èbó ní èdèjà ẹ Dubai, Kọ́ lọ yẹ shopping èyí tí ì dé kínní ẹ wọn pààrọ̀ múra. Ẹ àwọn bàbá jọ̀wọ́n yẹn lọ múra jọ gbogbo wa. Wọ́n wà nulẹ̀ wọ́n ìṣe múra.
Dáadáa dáadáa.
Ọ̀gbọ́n Wọ́n wà nulẹ̀ wọ́n ìṣe múra.
Akramakumullah.
Wọ́n ní àwọn aṣẹ tí wọ́n ń ṣe kurban lọ́sọ́dọ̀ Ọlọ́run tó yẹ pé yóò máa ṣe déédéé bí ìgbà tí wọ́n ṣe múra ni. Wọ́n ní nulẹ̀ ẹ̀yin kówó lọ múra, ẹ̀ ń ṣàdúrà, àdúrà yóò sì gbà.
Masha Allah.
Wọ́n àfa tún tẹ̀ lólówó lọ ń múra, ọ̀ṣàdúrà fún kò gbà. Wọ́n náà ṣe fúnra rẹ̀ kò gbà, torí pé aṣọ tẹ́ ẹ wọ̀, aṣọ àwọn bàbá tẹ́ ló ti gbóhùn, òun laṣọ gidi, òun lè bá aṣọ tẹ́kùwà, aṣọ ìbẹ̀rù Ọlọ́run. Nígbà tẹ́ ẹ bá ti bọ́ ìhun lọ́rùn ara yín, aṣọ olókùn tẹ́ ẹ mọ̀ wọ̀ mọ́.
Bàbá, ọ̀nà wo la wá lè gbé gbà? Ojú ọ̀nà jáàfà nísìnyí ọ̀tọ̀, ojú ọ̀nà olówó ọ̀tọ̀. A fẹ́ kó dàpọ̀ mọ́, a fẹ́ clarify ara wa.
Ẹ má Ẹ má bu ẹnìkan.
Àwọn àfáàrí olówó rè.
Nǹkan ẹ ọ ṣe mistake, kò ṣe mistake o, ọmọ tó wí o. Ẹni tó láwọn àfa àgànú lẹ, ọmọ tó wí o, kò ṣe mistake o, torí wípé ọ̀dọ́ rẹ̀ kọ̀ọ̀kan yín, ìyá tó kú lọ́kàn yín, torí ìyá tó kú ara yín ni, mùsùlùmí ni.
Mùsùlùmí ni.
Ẹ wá sí ẹ̀yẹ tí Islam fún, ẹ sì wá gbà á lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, àyè bẹ́ẹ̀ kọ́?
Tó kẹ́yìn àfáànù.
Ọkàn yín èyí ń lọ́jọ́ tí wọ́n sìn àtọ́jọ́ tí wọ́n ṣe fìdáwù rẹ̀ láti wá ṣe ntọ́kàn yín. Àmọ́ ká lọ jòkó tì gẹ́gẹ́ bí ọmọ olóòkú, ntí òjò ọkàn yín ni pé ǹjẹ́ ọmọ olóòkú sọ fún yín pé ara yín lòun?
Akramakumullah.
Ǹjẹ́ ó sọ fún yín pé ara yín lòun? Àyè sọ fún yín jò ní nǹkan bí last year náà kọ́ tá a sọ fún yín pé ẹni tọ́wọ́ bí tọ́wọ́ lọ ni tọ́wọ́ lọ bẹ̀ tó lo iye ijọ́ tó lò mbẹ̀.
Masha Allah.
Mo lẹ́ni wọ́n ti kó ọ̀nà Islam, wọ́n sọ jọ́nà gbogbo ẹ̀yà afá yìí náà lẹ́ ń bú mi jọ́nà ẹni wàhálà àtàkùnmọ̀lù pọ̀ ẹnu rẹ̀ gbọ́rọ̀.
A sì rí kó wẹ̀dì sí.
Mo ní àfi kọ́wọ́ ẹ̀, kọ́dà tí ọba wẹ̀ tọ́ bá yẹ kú bẹ̀, wọn ò gbọ́dọ̀ kírun sí la.
Hayakumullah.
Mo sọ bẹ́ẹ̀.
Bó ti rí nù.
Àwọn èèyàn kó tì mí wrong, wọn kálukú bú mi, ẹlòmíín sọ ní tí ọ̀dà èmi sá dákẹ́ ń wò wọ́n, ẹ̀ ń wò wọ́n di ọjọ́ tí ẹ ila yawmi yusihisu fi il-haqq, di ọjọ́ tí òdodo fi ojú ara rẹ̀ hàn.
Tó fi rẹ̀ hàn.
Ẹni tó wá wọnú àyè tó wọ̀ ni, tó lóye ẹjọ́ tó lò ń bẹ̀, tó jẹ ń tó jẹ, tó mu ń tó mu, tó wẹ̀ ń tó wẹ̀, tó rí ń tó rí.
Hayakumullah.
Tó wá jáde kúrò ń bẹ̀, ta ló ti jáde kúrò ní Islam? Táwọn oníṣẹ̀ṣe ṣe ń wí pé kì í sara yín máa ra àwọn ni o, tóró ti bá wọn jẹ nú ewé o. Irú ẹni bẹ́ẹ̀ wọn lẹ wá ń lọ lè jòkó tì. Kí lẹ fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀? Kí lẹ fẹ́ ṣe? Tó bá yẹ pé ìyá rẹ̀ lọ́ba kàn yín tó jẹ́ Islam, ẹsẹ̀ yẹ ẹsẹ̀ ẹ kí ẹsìn ya rẹ̀, ẹ kú mbẹ, ẹ sọ díjọ fìdáwù, ẹ tún wá, ẹ kú mbẹ, tí ọkàn yín tí ìyá rẹ̀ lọ́kàn yín.
Masha Allah.
Ìwà jòkó mbẹ wá pẹ́ nganu mbẹ òun, ìtumọ̀ rẹ̀ náà ni wípé sára yín lòun ni. Tẹ wá jòkó yà yín, tẹ wá nganu sí yà yín, ẹ dákun, ẹsẹ̀ wo lọ́wọ́ á sẹ̀? Kí lẹ́sẹ̀ rẹ̀?
Kílẹ̀ bí rẹ̀. Akramakumullah.
So ẹlẹ́ẹ̀kejì, ẹni ó sì pé ọkọrin fún un tóun wò wípé bóyá tó bá kọrin fún un lòun ó fi dẹni tí ó mú ní yọ̀sọ̀ dẹrú. Ẹni ọkọrin fún ọ, ọ̀sánwó fún ọkọrin fún ọ, ó tún lójú aago, ó tún náwó, ó tún náwó fún un, ó ti yé báwọn. À ṣé ẹ lẹ̀pọ̀ báwọn? Ó sì wá dojú wá lé àtúntò òun faṣọ rẹ̀ ya. Ibi tẹ́ ti mọ̀ ni pé àyè sọ̀rọ̀ ẹ débi ọ̀rọ̀ ẹlẹ́sìn lakum dinukum waliya din. Tí n báyìí sọ wípé mo tẹ́kì apology báwọn, ó ti báwọn àwọn àyókù àwọn ń ṣẹ̀ṣẹ̀ àwọ̀ Wọ́n sì dá sẹ̀ríà fún.
Àgbọ́yé bàbá. Allahu akbar.
Ẹ ṣe wòyìn ẹ wọ́n fojú ẹgbẹ́ kan wò gbogbo àwọn kálukú wọn kẹnu bó pé nítòsí ọ̀dà, nítòsí ọ̀dà bò. Kí ló wá fà tó fi lè ṣe bẹ́ẹ̀ tí àyà fi lè kòyàn láti sọ bẹ́ẹ̀ ní gbangba wálé à lójú gbogbo àwọn àfà?
Táwọn àgbàlagbà mẹ́lẹ̀.
Bayna sahara lil ulama wal ahimma
Àwọn àfa kòǹtì kòǹtì, àwọn mọ́mù ńláńlá.
wa shuyukh.
Àwọn àgbà àfa mẹ́lẹ̀. Àwọn abewú lérí abewú.
Tó ń tọ̀ àwọn fi lè sọ bẹ́ẹ̀ torí wípé àwọn àfà ti kéré lójú wọn. Bí wọ́n ti kéré òun bẹ́ẹ̀ là àfà kéré lójú gbogbo èèyàn tí ń bẹ láyé lónìí. Kò sí iyì kankan fáfáà mà. Gbogbo agbádá tẹ kó sọ́run òun, irọ́ ni. Wọ́n bọ agbádá rọ́nù ẹlòmíì tí wọ́n sì lù ú tí nǹkan kan ò ní ṣe.
Bẹ́ẹ̀ni bàbá.
Kí ló fà á ni wípé gbogbo àfáà ti kú lọ́fíìsì Ọlọ́run.
Ó ti yé báwọn, wọ́n ti wọ ọ́fíìsì àwọn ẹni ayé, àwọn olówó. Àwọn náà ti wá rìn, wọ́n jọ ń pàdé pẹ̀lú àwọn tí ń wá ayé, pẹ̀lú àáfàá tóun náà ń wá ayé. Wọ́n jọ ń pàdé níbi ilé ìmùlẹ̀.
Allahu akbar.
Wọ́n jọ ń pàdé ńlé awo, wọ́n jọ ń pàdé bí à ń sẹ́só, wọ́n jọ ń pàdé ńlédì, wọ́n jọ ń pàdé bí ẹgbẹ́, wọ́n jọ ń pàdé bí à ń lòlòkulò. Àtàfà àtẹni tí èsà àfà tóun náà ń wáyé, àfà tóun náà wáyé, wọ́n jọ ń pàdé ara wọn. Ìwà pàdé ara wọn àti jáàmù ara wọn lójú ọ̀nà tí wọ́n dọ̀rẹ́, tí wọ́n jáàmù ara wọn bẹ́ẹ̀, yóò wá jẹ́ kí ìjà àfà ó kéré lójú wọn wípé àfà tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ò tó tó fi lè wá irú agbára yìí wá. Definitely kò sí irú agbára yìí nù Alukurani tí ń bọ̀ wá. Sẹ́rù àfà àwọn oníwà halẹ̀ mọ́dún ẹni bẹ́ẹ̀, ẹni tó yẹ pé àwọn jọ mọ́ táwọn jọ lọ lè ṣe ni.
Allah.
Ẹ̀yin máa ń tọ́pa wọn pọ̀ ní tẹ́ wọn ń gbèjà, wọn ń dààmú ara yín, ẹ̀ ha wọn àfọ̀jú kí àwọn àfà wọn wá nígbà ẹ máa ń tọ́pa wọn pọ̀ ni.
Allahu akbar.
Níbo lẹ́ẹ̀ mà tí wọ́n ti bára wọn jẹ? Níbo lẹ́ẹ̀ mà tí wọ́n ti bára wọn mu? Eléyìí wọn kò sí pírọ́blẹ̀mù ńbẹ, kò dẹ̀ sí wàhálà ńbẹ. Ó ti bá wọn arépo àti àtẹ̀po, àwọn méjèèjì náà máa ń tán fi nuwọ́.
Wọ́n fi nuwọ́ láàrin ara wọn.
Tọ́ wọn fi mà. Ó ti bá wọn.
Ayakumullah.
Èyí wọn ò sí pírọ́blẹ̀mù. A máa ń tọ́ wá ṣẹlẹ̀ yìí, ibi tí ń da ọ padà sílẹ̀.
Akramakumullah.
Ẹ̀yin àfa, tó bá já sí wípé ẹ bá padà sí fídíò Ọlọ́run, fídíò Ọlọ́run náà ni pé ọ́fíìsì Ọlọ́run ni pé kí á mú Alukurani ká sì protect ẹ̀ báyìí, ká má jùlẹ̀. Ọ̀gbọ́n.
Àgbọ́yé bàbá.
Ash-Shaykhul Qadi Al-Jurjani, inú orin ẹ̀ tí ń kọ́ bọ̀ tí ń pé wàláwà anna ala al-ilm.
Walau anna ala al-ilmi.
Ẹ bá ń ka dáadáa torí ń yọ ohun mi yìí lónìí.
Sanahu. Walau azamuhu fi nufusi la'uzima.
Fi nufusi la'uzima.
Walau anna ala al-ilmi sanuhu sanahum walau azamuhu fi nufusi la'uzima. Walakin ahanu.
Báwọn àfa àti rínú bàbá. Fahanu wadanasu mahayahu.
Mahayahu
bila atma'i hatta tajahama.
Fa'in kulita jaddul ilmi. Kabin fa innama. Kabahina lamu yuhraz. Hamahu
Ẹ bá ń fi orin yìí ránṣẹ́ sí gbogbo àwọn àfa tí ń lo sàmánì tòní lọ́wọ́. Ń bọ̀, àwọn àfa tá ń lo sàmánì tòní lọ́wọ́, ọ̀sọ́rọ̀ lọ́dọ̀ wa. Àwọn àfa tá ń lo sàmánì tòní lọ́wọ́, kò sí Ọlọ́run lọ́dọ̀ wa, tọ́lá wa náà ti kú lọ́dọ̀ Ọlọ́run. Ibi Ọlọ́run sì wọ́n tọ́ba mi, tọ́ga mi, ọba mi ni. Ibi ọlá rẹ̀ lágbára dé, òun ni pé ẹni ọba ti kú lọ́dọ̀ rẹ̀ kèé pè padà pé ọ wá. Ọlọ́run yẹn pè yẹn padà pé wá. Nítorí báyìí mú ọ bínú kú lọ́dọ̀ Ọlọ́run, kò ní pè ọ pé wá padà. Àbíjọ́ tó ọba dé tó nítọ̀, mo dé o, mo ti rìn gbára, mo ti ná gbára ná gbòòrò, mo rí pé ò sí nǹkan kan bí àfọ̀dọ̀ rẹ. Ẹ yá tètè padà sọ́fíìsì Ọlọ́run. Lẹ̀kùn ọ́fíìsì Ọlọ́run tẹ́ ẹ ti tì, ó ti bu. Ẹ sì padà kẹ́ ẹ gbọ́n, kẹ́ ẹ nù, ẹ jòkó bẹ̀ padà, kí gbogbo àáfà ó fìdí mọ́lé, kí gbogbo àáfà ó ṣe kíni, kí wọ́n fìdí mọ́lé. Gbogbo èèyàn, kí gbogbo èèyàn náà kó gbé.
Ayakumullah.
Kọ́ ká máa kiri kiri èyí tí wọ́n pè ọ́. Àwọn míì ń bẹ tọ́já sí wípé Ọlọ́run ní wọ́n láwọn èèyàn ńlá lọ́wọ́, láwọn èèyàn gidi tí wọ́n wà ní ẹ sì wá bá ń báràkà, ẹ wá bá ń blẹ́sì ṣọ́ọ̀bù mi yìí nínú àwọn àfa èyí ń dà. Àmì èèwọ̀n ní kọ́ máa pè àwọn àlékún, mò ń kọjá lọ mórí yìí, ẹ ṣe ópin yà yìí ni, ẹ já ṣàdúrà. Allahumma salli ala sayyidina Muhammad lefa anabi wa dá Ọlọ́run kọ́. Bí káfá mi ọmọ wa òde tí ó kàn káàkiri, bí kẹ́lò mi ò bí ma káfọ́ ní sàwọn àlékún wọn lè bí ma alhamdulillah, ọlọ́wọ́ bá wò pọ̀ ẹ̀yẹ́ jò ní kó ma ok ṣẹ́yẹ́ lẹ́ni tí ó ṣe wá sí.
Màá ti débi fọ́jọ́ yẹn.
Èyí ti débi fọ́jọ́ yẹn ń bọ̀ wá kí yóò lọ kí wọn kalẹ̀ torí kún lè bẹ̀ ń wá sí.
Ẹlòmíì bókù mi ṣe kú tí ń ṣe hẹ́ẹ̀.
Yóò ti débẹ̀.
Yóò tẹ̀lé, ó ti débẹ̀.
A ti débẹ̀. Torí kí ni? Torí akúnjẹ. Gbogbo ẹ̀tẹ́ ẹ̀ wá ń si ọ̀hún náà, kí ló wá dà fún yín ní sinú Islam? Kò sí ní tó dà kọjá ẹ̀tẹ́. Làáfàá fi wá lọ́wọ́ anna àlẹ́ hìlì. Tó bá yẹ pé ẹ̀yin àáfàá
Sọ́nù.
Tẹ́ ẹ bá sọ mímọ̀ tí ń bẹ lọ́wọ́ yàtọ̀ alukur'ani.
Sọ́nàhù.
Wàláyé, alukur'ani ọmọ gáìdì yìí ni. Tó bá yẹ pé ẹ bá yẹ lè gáìdì alukur'ani, tẹ́ ẹ protect yẹ, tẹ́ ẹ jẹ́ kur'ani òkìdọ̀ tí ó yí, tẹ́ ẹ jábùkù ọkàn sẹ́yìn ọmọ pa alukur'ani lẹ́ẹ̀fà bùkù kan. Aṣọ ìsìláàmù lẹ́fẹ́ fàya. Àwọn oníṣẹ̀ṣe wa ń jáde, wọ́n bẹ̀rẹ̀ sí lálàṣẹ yín. Àwọn oníṣẹ̀ṣe wa ń jáde, wọ́n bẹ̀rẹ̀ sí bu yín torí pé ẹni wọn òun lẹ lè jòkó sọ́dọ̀ rẹ̀.
Masha Allah.
Báwo lẹ ṣe lè síléwọ̀? Wọ́n sì léegun èsì léwọ̀ kún olù. Ẹ̀yin àfáà lẹ síléwọ̀ yìí.
Àwọn sì ń fọrún.
Ọ̀gbọ́, wọ́n léegun èsì léwọ̀ kún olù, àyè bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ sì lóòótọ́, eégún èsì léwọ̀ o. Kí eégún ó tó di pé ẹ bá eégún mọ́sálásí, ọmọ àfà.
Ọmọ bàbá.
Tọ́rọ mọ̀ pé wọ́n á débẹ̀, wọn kù. Ẹ gbọ́.
Akramakumullah.
Kọ́dà bó léyìn rẹ̀ tí wọ́n lọ mọ́sálásí, yọ bẹ́ẹ̀ kú lẹ̀ ni. Èé ṣe tíláwà ní wá ń dé ó ó.
Akramakumullah.
Níbo lẹ agbéláwà ní lọ́hùn?
Law anna ahla al-ilmi.
Ètò mo fi wá sọ wípé àní bú àwọn àfáà ni pé àwọn àgbàlagbà àfáà ń bẹ ń bẹ tọ́já sí pé àwọn ọ̀gánu síbẹ̀, àmọ́ ń tọ́kan ìsìlámù làwọn bá lọ, òun nìyá tó kú. Àwọn ni wọ́n lọ ń jọ sìtúrà àkọ́kọ́ ló tó dijọ́ mẹ́jọ kún ó tuntun lọ padà. Inú ẹni gbogbo àwọn bàbá àgbàlagbà, gbogbo àwọn bàbá ìmáàmù Ẹ̀pẹ́, gbogbo àwọn bàbá wa ìmáàmù Bangbọ́lá, gbogbo àwọn bàbá ìmáàmù Ìjẹ̀bú àtàwọn míì láwọn àhímà tọ́já sí wípé ọjọ́ tí nǹkan ṣẹlẹ̀, àwọn náà bàṣírí yà gẹ́gẹ́ bí mùsùlùmí.
Bàbá ń gbọ́lá.
Wọ́n yìí tó padà wá ní ọjọ́ tí wọ́n parí ẹ̀. Àwọn kí wọ́n ní wọ́n ganu, àmọ́ àbùkù, àmọ́ wọ́n faṣọ àbùkù, àwọn ọmọ wọn faṣọ àbùkù kàn wọ́n. Ibi àkójì àwọn ọmọ ṣe ẹ tọ́ra stand.
Ayakumullah.
So òkínní òun ti wá dàpọ̀, kò jí á mọ ta la fẹ́ bú, ta la ní bú. Àmọ́ tá a bá wò, a gbọ́dọ̀ bú gbogbo àáfàá tó lọbẹ̀, tọ́ra àwọn àgbàlagbà táwọn lọbẹ̀ gẹ́gẹ́ bí àádà tiwọn, àhímọ̀ làwọn túláàsì.
Ìmáàmù ni wọ́n.
Iṣẹ́ tiwọn nu, fíìdì wọn nu ni, fíìdì àwọn àhímọ̀ nu. Tó bá ti kọ̀ràn òkú, àwọn ìmáàmù lónìí ní gaskiya ẹ́.
Láwọn tán bá invite.
Àwọn wọ́n invite wọn náà ni.
Masha Allah.
Ah, ẹ lè rí ìmáàmù já ìmáàmù ìlú, odidi ìlú kan tó jẹ́ ìmáàmù jamiu ìlú, ẹ kò possible kó rí kọ́ lọ òde tí wọ́n bá kàn.
Masha Allah.
Tí wọ́n bá ní nǹkan kan, odidi ìmáàmù ìlú ò ní lọ. Èyí ò dá mi lójú bẹ́ẹ̀. Ìmáàmù odidi ìlú kò ní lọ òde tí ó bá kàn, tọ́rọ̀ bá yí pé òun fẹ́ lọ rẹpísẹ́ǹtì ìlú òun ni. Tó bá yẹ lọ bẹ̀, tó bá yẹ kàbùkù ọkàn ìlú ẹ̀ lábùkù, òun náà wà ní lọ torí ìmáàmù ọba ni.
Masha Allah.
Ní gbogbo àwọn àhímà tó lọ òun, wọ́n lọ ọbẹ̀ àáfù pẹ̀lú àṣẹ ọba tó nílùú wọn tí wọ́n fẹ́ gbé ọlá rẹ̀ àti wọ́n fẹ́ gbé àṣẹ rẹ̀ jáde àtàṣẹ Ọlọ́run ni wọ́n papọ̀. Òun ní bá tẹ bá wọn mẹ́ ọwọ́ ká àwọn tí wọ́n jẹ́ ìmáàmù kéréje kéréje táwọn náà ń pè wọn pé èmi náà ní jímọ̀, èmi náà ní jímọ̀, èmi náà ní jímọ̀. Èyí tí wọ́n bá ti wá pè tọ́ bá lọ bẹ̀, ọba yẹn júràn lọ́nu àbá fóun wà sí tí wọn ò pè tọ́ lọ bẹ̀ tí ń lè du ọ̀rọ̀ àbí ń retí kí wọ́n fún un ní kísímù tòun.
Àbí tó wọ́n lòun mọ̀ pín ẹ́ńfílẹ́pù.
Àbọ̀ òní máa fẹ́ búlọ́ọ̀kù. So tó bá ti wá rí bẹ́ẹ̀, tẹ́yìn àfa ọba ti tẹ́ bá ti sọ ìmọ̀ tí ń bẹ lọ́wọ́ yín àtàlùkùrán, àlùkùrán ló sì máa protect yín, ẹ máa gba yìí. Tẹ́ ẹ bá gbé ìmọ̀ tóbi, tẹ́ ẹ gbé ìsìlámù tóbi nínú ọkàn yín, wàláyé ẹ máa dẹni ó tóbi láyé ni. Gbogbo bí ẹ bá dé, ẹ máa tóbi lójú àwọn èèyàn. Wàlákìn àmá ẹ̀yin àfa, ẹ ti yẹ̀yẹ́ mímọ́. Ẹ̀wọ̀n kan ahanuhu, wọ́n kó ìdọ̀tí bá alukur'an, wọ́n kó ìdọ̀tí bá Islam. Fahanu, ẹ̀yin náà wá dẹni ìdọ̀tí.
Wàdà tàtàjàhámà.
Ojú ọ̀nà tẹ́ ẹ wà, ojú ọ̀nà Islam yìí, ẹ kó ìdọ̀tí bá ojú ọ̀nà náà bílẹ̀ àtìmá pẹ̀lú tọ́mọ̀wù yóò bùn mi, yóò bùn mi tí mútálíkà dẹrú olówó. Wọ́n mọ̀ bí pé gbogbo ẹ̀yàn àfà alówó tẹ́ ẹ bá ní ẹ rọrùn ó kéwú, Ọlọ́run wá fi owó kún kéwú rẹ̀. Tọ́ bá wo aṣọ, wọ́n máa pa àfárì tọ́ra àwọn bàbá tà náà ríru aṣọ rẹ̀ wọ̀. Ọwọ́ alikimba wọn lá àfárì tọ́ra alikimba àwọn bàbá tà náà, alikimba tó gbó ni wọ́n ń wọ̀. Ọwọ́ kọ̀m̀plìtì aṣọ èyí tó wọ̀ lánàá kọ́ wọ̀ lónìí. Láwa ní rẹ̀ máa dájú láwa ní àwọn àfa àtàná lọ o, ọmọ fáyín o. Ẹ gbé fọ́tò rẹ̀ jáde, ẹ gbé tàwọn àfa àtàná tí wọ́n lọ jáde, fọ́tò rẹ̀ máa fáyín ju tiwọn lọ o. Àwọn àfa àtàná ò lówó, ẹ máa lówó o. A tẹ ẹ bá wọ̀ Nínú mọ́tò tẹ́ ti bọ́lẹ̀, kọ́dà kò sí àfa tó lọ gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá yìí tó lóru mọ́tò yìí rí láyé rí. Ó wá jọ wá lójú wípé irú àbùkù tí ń kàn yín ọ̀wá kàn wọ́n tàná rí.
La ilaha illallah.
Èyí tó wá jẹ́ bànújẹ́ nù. Báwo ni ọba ti dá tí kínú wọn fi pé kọjá sí pé irú àpọ́nlé táwọn tàná ò rí ẹ̀ tún wá rí irú àpọ́nlé ọ̀hún? Ó wá jẹ́ pé irú àbùkù tí ó kan àwọn tàná, irú àbùkù wọn ni wá ń kan ẹ̀yìn. Èyí tó wá jẹ́ bànújẹ́ nù wípé ẹ kí wá láǹfààní aṣọ, kí wá láǹfààní láwàní, kí wá láǹfààní tẹ̀sùbà, kí wá láǹfààní owó, kí wá láǹfààní ọkọ̀ tá bọ́nú rẹ̀, kí tún wá láǹfààní àwọn security tí ń tẹ̀lé wa. Táwọn bàbá ta ní orí nǹkan kan lónú gbogbo ń ta wí, wọ́n sì máa lọ tó lówó ọmọ kúnlẹ̀, ọlọ́lọ́ ọmọ kúnlẹ̀. Kọ́dà ọba àlùfẹ́ lè dìde fún wa láti dìde láàyè wọn pé ya marhaba, àfa ńlá ńlá lóde yìí. Àbùkù ọ̀wá kàn wọn. Gbogbo tí ọlọ́wọ̀n wá ṣe fáwọn àfa àtàná, ẹni bá ti ní táwọn àfa àtàná ó lò wọ́n lò, àbùkù táwọn àfa àtàná ọkàn yọkàn.
Insha Allah.
Èyí tèmi ọ sọnù gbogbo eléyìí mo dúró fún gbogbo àfa ni, kì í ṣe ẹnìkan abẹ́nìkan wí, gbogbo àfa.
Gbogbo àfa generally.
Gbogbo àfa ni. Tó bá ti ní aṣọ táwọn tàná ọwọ́ aṣọ àwọn tàná tí wọn ò sì fàyà wọn fàtiẹ̀ ya. Ẹ gbọ́.
Akramakumullah.
Bọ́ bá ti ní ọkọ̀ tá àfa àtàná ògùn, ìwọ fẹ́ gùn, àbùkù tá àfa àtàná ògùn ó sì gùn. Bọ́ bá lọ jẹ ayé táwọn tàná jẹ, ó sì jẹyà táwọn tàná jẹ.
Allahu Akbar.
Ọ̀sẹ̀ sí táwọn tàná ò ṣe, ẹ̀sìn ní dé bá wà fà yìí.
La ilaha. Ojú sì ń tì wá.
Ojú sì ń tì wá.
Wallahi alazim.
Ẹnu tó ọ̀rá ṣẹlẹ̀ yìí ní sàfà, kò sí àfa kan tí ó lè fọ́nbù fọlọ́wọ́ kan mọ́. Yòókù ọba pẹ̀lẹ́pẹ̀lẹ́ yìí ni kò má lówó mọ́ ọ̀rìn yọkàn ẹ̀yin bá ń sọ àbí kí wọ́n tẹ̀lé àwọn olówó kí ẹgbẹ́ ẹjú sẹ́yìn bùtù.
Àwọn àfọ padà bá débẹ̀.
Wọ́n wà ní wọ́n ju àfa sẹ́yìn bùtù.
Lójú agbo ẹlù.
Ẹ fi láwà ní ẹ̀dẹ̀ ẹjú sẹ́yìn bùtù. Ọ̀rọ̀ ń bọ̀ wá bẹ̀.
Hayakumullah.
Ẹ yóò dó àwọn tí ẹ wá padà ká fi sọ̀kalẹ̀ ká fi parí ẹ̀.
Hayakumullah.
Kọ́ mọ́ bàa pẹ́ mọ́.
Naam.
Òun ni wípé kí àfa àtolówó kó lódò ọ̀dọ̀ rẹ olówó, bọ́ ọba ti di ọ̀rẹ́ olówó tó ó máa jẹ́ bàbá olówó, tó bá yẹ pé ọ̀rẹ́ olówó lọ fẹ́ dà, ó fẹ́ jẹ́ bàbá olówó, àbùkù tí ọ̀rẹ́ àtọ̀rẹ́ kanra wọn lọ́mọ kan.
Masha Allah.
Torí ọ̀rẹ́ àtọ̀rẹ́ máa jágbẹ̀yìn náà ni. Àmọ́ bàbá àtọmọ, ààyè bàbá sọmọ náà ni ọmọ wà títí ayé. Ẹ sọ àwọn olówó dọmọ ni, ẹ má sọ wọn dọ̀rẹ́.
Hayakumullah.
Torí olówó gọ̀ débi wípé, olówó gọ̀ débi wípé bọ́ ọba mú lọ́rẹ̀ yóò sì wà ń ta, yóò sì máa pè lọ́gbẹ́ ẹ̀ẹ́n àáfà Shamsuddin yìí ọ̀rẹ́ mi ni, mi dẹ̀ mọ̀ torí yàn dáadáa ni, òun náà mọ̀ mi, àbó mọ̀ mi, àáfà ńlá lánàá mi fún un ní 10 million, mi dẹ̀ tí fún tán o, màá tún mọ̀ fún un sí, ó mọ̀ mi, ọ̀rẹ́ lèmi àti ẹ̀ àti ń bọ̀ nísìnyí, ọmọ tó nǹkan bíi 10 years tí mo mọ̀, ó dẹ̀ wá jẹ́ àfa dáadáa, ó ti yẹ̀yẹ́ rẹ̀ nù.
Masha Allah.
Àbí kó lóun ó dé obi orin kọ́ máa kí àfa, kọ́ máa la kọ́ máa lérí odidi àfa ńlá ńlá táwa ń pọ́nlé.
Ó máa lá awo òun.
Kọ́ wa ní awo òun làfa, kó lóun ó máa pa àfa láwo òun, èyí ṣe tí wọ́n náà ń pè pé wá kọ́ni fún ọ. Bọ́bá pè ọ́ láwo kò burú, ó ti wá wọn.
Hayakumullah.
Awo náà lọ́dún ní máa fún ìyàtẹ́lẹ̀, awo lágbájá, awo lágbájá, awo lágbájá. Kọ́sìm.
Akramakumullah.
Kí ló wá fa eléyìí? Gbogbo ń tó wá ṣẹlẹ̀ yóò jọ èmi lójú, ojú tèmi fi ń wò nù. Nígbà tí nǹkan yẹn kọ́ ṣẹlẹ̀, nǹkan tí mo rántí tó kọ́kọ́ wá sọ́kàn mi ni hadithu Rasul.
Sallallahu alayhi wa sallam.
Hadithu shawk.
Sallallahu alayhi wa sallam.
Alladhi yukhbiruna fihi Rasulullahi sallallahu alayhi wa sallam.
Qala Ibn Abbas Radiyallahu anhu.
Ń bọ̀. Fi hijjatil wada, fi akhir hijjatihi, yukhbiruna amma anil hawadis allati satahaddusu ba'da intiqalihi ila jiwarihi, ila jiwari rabbihil ghafur. Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ tá nàbì bá lọ tán, tóun bá lọ tán, àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ tá nàbì ti sọ kalẹ̀, òun ni wá ń ṣẹlẹ̀ yìí. Ìdí rèé tá a fi ní sáré máa bú ẹni yẹn, tá a fi gbọ́dọ̀ padà síbi wípé kí ló fà á, kí ni solution tí irú rẹ̀ òfin ní máa continue ara rẹ̀.
Ojú tèmi nù. Aláfàmì wọn ṣe pé ha, ọmọ olórin ni, ha, wàláhì yọ jábọ́, ọ̀rọ̀ kò lè jábọ́ kán jíjọ ọdún tó wọlé sí ọba yóò tó lówó sí ni ọgbọ́.
Hayakumullah.
Kò sí èpè tá ẹlẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ ó mu, torí kò sí ahọ́n yín, ahọ́n yín ò ṣe ìtìsọ́ọ̀lù bá ahọ́n Ọlọ́run mọ́.
Hayakumullah.
Ìwọ tó fẹ́ ṣépè lé olórin, tó fẹ́ ṣépè lé ẹni tó ṣe tí ọ̀dà tí wọn náà ti mutí, ẹ sì máa tara yín.
Masha Allah.
Ilé táwọn àbá ń tara ta, ilé táwọn ń tara báyìí náà.
Ọ sì pè léyìn ọ̀sìn.
Ìwọ tó ṣépè léyàn, ó ti mutí láàárọ̀ yìí, ó ti fi lu ẹbù, ó ti lọ lọkúlò, ó ti jó olóńgbò máa ọ̀gá ààyè wí nínú agbára olóńgbò ké, wọ́n sọ lẹ́ẹ̀kan, olóńgbò ké ó dé máa ó sì sí sínú ẹ̀ àṣírí òun náà tíw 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 ké inú ẹ̀ ọ̀pọ̀lọ́ òun kò jo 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 wí nínú ẹ̀ nínú agbára. Wọ́n lè mú òkété wá, wọ́n lè òkété ẹ fàá báyìí, wọ́n du ẹdú ẹ̀jẹ̀ rẹ̀ sínú ẹ̀, ọwọ́ apá gbogbo ẹ̀ pọ̀ tán. Wọ́n á ní ọwọ́ ọmọ kan òkú, ọmọ kan òsì, wọ́n lóun ní ẹfilé.
Ọlẹ́nu àfin.
Ọlẹ́nu àfin ẹfilé.
Ẹ̀bọ̀ lérí.
Láàfà ọwọ́ ajó ogun ẹ̀ tán, wọ́n á ní wọ́n fi gáàsì làpò àbí lẹ́mọ́ pé ẹ̀ gáàsì kìíní kan, gáàsì kọ̀pù sinapu, wọ́n lóun ní gbéṣẹ́ yá, ọwọ́ gbélura láàárọ̀. Irú eléyìí wá ṣẹlẹ̀, ọwọ́ ní ha, àlọ́ ògùn Ọlọ́run bójú wa ọ ṣubú, ọyẹ̀yẹ́ àwọn àfà ọ wálẹ̀.
Sẹ́wọ̀n àfà jẹ náà.
Farabalẹ̀, o tún wá ń tara rẹ. Gbogbo gáàsì làbù tó lò ní àti gbogbo tó lò ń o tiẹ̀ báwọn ẹ mọ̀ wípé ìlú àwọn yìí ń èpè làdúrà lọ́dọ̀ wọn, ẹ sì ń tara yín. Ẹni tóun ti lo nǹkan sára pé gbogbo ọjọ́ wọn bá ṣiṣẹ́ pèlè nǹkan máa dowó, ẹ wá bẹ̀rẹ̀ pé ẹ wá solúsàn kí ló fà tá a fi rí ẹ̀tẹ̀ kí bó o láṣẹ tẹ́tẹ́ yóò fi ní máa kọ̀ntínú ara rẹ̀ ibi ọ̀yà lọ́nu kọ́sìm.
Hayakumullah.
Àmọ́ ní Muhammad kásáré kàyéhùn kí n máa.
Qala Ibn Abbas.
Ibn Abbas.
Radiyallahu anhu.
Òun lọ sọ báyìí.
Tamassaka Rasulullahi sallallahu alayhi wa sallam bi isdal al-Ka'ba.
Ìgbà tá ànábì ṣe hajj tó ṣe gbẹ̀yìn, ànábì wá gbá Kaaba báyìí.
Wa hazzaha.
Ó wá mẹ́ Kaaba báyìí.
Wa baka buka'an shadidan.
Ànábì wá bẹ̀rẹ̀ sí sunkún.
Faqala lahu Abu Bakr Siddiq.
Abubakar wá sọ fún ànábì pé.
Mimma buka'uka ya Rasulallah.
Kí ni ń pa wa ànábì lẹ́kùn yìí ń bọ̀ wá? Gbogbo ẹni ó sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ tó lọ yìí, èwo lẹ padà síbi àdìsí ànábì tọ́ra wa létí pé irun tó ṣẹlẹ̀ yóò máa ṣẹlẹ̀.
Ànábì ti sọ kalẹ̀.
Ànábì sọ kalẹ̀, nǹkan ọ̀hún wá dé, ó wá bá wa lójijì. Ń jásí pé hadha turasul Islam alladhi yatawarasuhu al-ajdadu wal abahu kabiran an kabir.
Allahu akbar.
Wataraknahu fi sijli fi tiyi nisiyan.
Ogun Islam tó yẹ ká lọ jẹ́ kí láìbúrì Islam.
Ogun Islam.
Pé Ànábì wa ti sọ̀rọ̀ ń pa nǹkan báyìí lẹ̀.
Ah, lọ́bẹ̀. Gbàtà kátìrà mọ́.
Àkátìrà mọ́ ló fà á. Allahu akbar.
Ogun tí ń bẹ lé rẹ lómi ó ju àdìsí ànábì tí ń bẹ lé rẹ lọ.
Ẹlòmíì ogun ó mọ ọ̀fọ̀ débi pé yóò mọ̀ ṣe útúbà lọ, yóò tún wá mọ̀ fi
Ó máa kọ́ fọ́ sí. Tùrásù rè, tùrásù rè, ẹ padà síbẹ̀.
Faqala Abubakar Siddiq.
Irji'u ilayhi.
Mimma buka'uka.
Watali'uhu.
Ẹ lè ka tírà.
Waraji'uhu.
Kí lọ́lọ́run sọ, kí lànàbì sọ ń pa nǹkan tí ń ṣẹlẹ̀ yìí.
Walafitu ansarakum ila matnihi.
Ẹ wá fi ojú inú yín wo ọ̀rọ̀ tí ń bẹ nínú tá nàbì sọ.
Mantukon wa mafuhuman.
Ẹ wo inú rẹ̀, ẹ sì wo tá rẹ̀.
Kẹ́ gbọ́ yé.
Tá nàbì sọ kẹ́ gbọ́ yé.
Naam.
Faqala Abubakar Siddiq.
Abubakar wá pé.
Mimma buka'uka ya Rasulallah.
Kí ni ń pa àwọn ànábì lẹ́kún?
Faqala Rasulullahi sallallahu alaihi wasallam.
Ànábì sọ pé.
Kayfa la abki.
Èé ṣe tí ní sunkún wa Abubakar.
Wa hadhihi akhiru
Hijjatin la ahujju ba'da. Ànábì ní hajj tí í ṣe gbẹ̀yìn ní lẹ́yìn hajj yìí ní ṣe hajj mi mà.
Wa qad abkani firaqul Kaaba.
Àkọ́kọ́ tí ń pa mí lẹ́kún ni pé ń sì fi kàábà lẹ́yìn ní rí kàábà mọ́ láyé.
Wa tawdi'ul muslimin.
Ó tún wá fẹ́ dágbére fẹ́yìn mùsùlùmí pé ó dìgbà kan náà, èmi yóò tún pàdé mọ́dàl kìyàmà.
Thumma qala an-nabiyyu lis-sahabatihi.
Ànábì wa sọ fáwọn sàábé jọ náà.
Inna mithlakum.
Ànábì ní liyuballighi minkumul hadirul ghaiba. Ọmọ yìí ni ọkọ síbẹ̀. Liyuballighil hadiru minkumul ghaiba. Ẹni tí ń bá ń bẹ nínú yín kó sọ fún àwọn jíìlù tí ń padà bọ̀ wá tí ètí dé.
Wípé anna mithlakum.
Àpèjúwe yín.
Kamathali waraqin.
Anna mazalakum.
Anna mathalakum.
Inna òun ni ó lò.
Inna mathalakum.
Àpèjúwe yín.
Kamathali waraqin. Bila shauki.
Kamazali warakin bila shauki.
Ẹ̀yin àlùmọ̀ mi, ẹ̀ dà gẹ́gẹ́ bí ewé tí ò lẹ́gùn la.
Ìlà 700 sana.
700 years tí n bá lọ tán, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ wà lẹ́yìn mi ní 700 years, ẹ̀ máa jẹ́ ewé tí ò lẹ́gùn la. Èyí ń ni wípé èèyàn rí ni gbogbo yín ọ̀jẹ̀, kò ní sèyàn búnú yín, eléyìí bú ò ní sunu gbogbo yín, ẹni àlìjẹ́nà ni gbogbo yín ó máa jẹ́ fún 700 years tí n bá lọ tán.
Thumma takunu ummati warakan wa shawkan ìlà tamami alfi sana.
Lẹ́yìn 700 years ni, láti 700 dé 1,000 years, ó jẹ́ 300 years dé 1,000 years, àwọn tí ó wà ń gbà náà, àwọn jẹ ewé pẹ̀lú ẹ̀gún.
Warakan wa shawkan.
Àwọn èèyàn rí wọn gbẹ̀nu wọn 50, àwọn èèyàn bú ọ̀jẹ̀ 50, èèyàn rí 50, èèyàn bú 50 fún 300 years, ó jẹ́ 1,000 years. Èèyàn ò ní pé 1,000 tá ànábì lọ tán, ó ti wá àṣírí àwọn èèyàn rí mbẹ́.
Thumma takunu ummati shawkan bila warakin.
Látìgbà tí n bá ti pé 1,000 years tí n bá lọ tán, gbogbo àwọn àlùmọ̀ tí ó kù tí ó máa wá títá yóò fi parẹ́, ẹ̀gún ni gbogbo wọn, kò ní séwé mbẹ̀, èèyàn bú ni gbogbo wọn, kò ní séèyàn rí mbẹ̀. Ìtumọ̀ ẹ̀ òun ni pé 99% òun ni ó jẹ́ ẹni ibi, ní ọjà àfa bú, 1% òun ni ó jẹ́ ẹni rí.
Fala tara fihim illa sultanan ja'ira.
Ànábì ní tẹ́ fi mà bẹ́ẹ̀, àwọn tẹ́kọ̀ọ́ máa rí, àwọn tí wọ́n jẹ́ sultan, àwọn tí wọ́n jẹ́ ọba àlú, tí wọ́n máa jẹ́ lérí ìlú, ẹni tí ó jẹ baálẹ̀, ẹni tí ó jẹ mọ́gàjí, ẹni tí ó jẹ dáúdù bìkan, ẹni tí ó jẹ ọ̀ kí wọ́n tó máa pè wọ́n, wọ́n máa pè wọ́n lóko, wọ́n máa pè aláwọ̀ kọ̀ọ̀kan láwọn ọ̀nà báyìí náà, baálẹ̀ nkankan, aláǹgbá, gbogbo ẹ̀, àwọn tí ó máa jẹ́ kí ló pè wọ́n?
Ja'iran.
Àwọn olójòòrò ni wọ́n jẹ́.
Watajiran fajira.
Bí àwọn ọba kéréje kéréje tí wọ́n máa talẹ̀ ń takùtà, wọ́n máa wá lálàá sí ilẹ̀, wọ́n talẹ̀ kan fẹ́yàn 12, wọ́n máa para wọn torí ilẹ̀, àwọn tẹ́ máa rí nu.
Watajiran fajira.
Àwọn tí ń ṣòwò wọ́n jẹ́ pòkì, wọ́n máa búra lérí irọ́, ẹ máa rí wọn.
Wa shaykhan ghafilan.
Àgbàlagbà tí ń wà kíyàmà lọ, ẹ sì máa bá tí ó máa lẹ tó máa na tọ́sí lálẹ́, ń wẹ́n tí ó ṣèṣì nánu, ń wálé lọ́nu aṣáájú yọjú sí mi rẹ̀ lọ 90 years, yóò sì ta tọ́sí báyìí, kò ní wọ nǹkan kan sábẹ́, agbádá lásán, òun náà ń wálé lọ́nu tó ń tàgbàlagbà náà tó yẹ kó wà lọ́dọ̀ Ọlọ́run, á máa béèrè búkì ni.
Wa fakiran kadhiban.
Tálíkà ó máa torí pé òun ò lówó, yóò wá dẹni tí ń parọ́ jẹun. Ó lè ní ọ̀rẹ́ ọmọ òun kan ni, ó lè ní ìyàwó òun lọ́la sídẹ́ǹtì, ó lè ní ìyá òun bẹ lẹ́sẹ̀ kan, ó lè ní òun fẹ́ lè yọ ojú òun alágbàdo, òun fẹ́ lè ṣe gbá tí nǹkan kan ò sì ṣe. Ẹ máa rí gbogbo ẹsẹ̀ làbí ọ̀sẹ̀lẹ̀.
Wa shaban fadiha.
Ẹ máa wá bá àwọn ọ̀dọ́ fadihan, wọ́n máa wá fi ra wọn sẹ̀sìn kí ẹ wẹ̀sìn lórí mídíà, bí èyí tí ó jalè, bí èyí tí ó mọ Colorado tí ó máa sẹ̀sìn, bí èyí tó ti fagbó tí wọ́n kó wọn, bí gbogbo oríṣiríṣi nǹkan kí nǹkan. Tẹ bá dọ́sibítù, ẹ bá àwọn ọ̀dọ́ tí rí wọn ti yí, tẹ pé ìmukúmu ló yí wọn lérí. Ànábì ní yóò máa ṣẹlẹ̀ tó bá yá.
Wa mura'atan la haya'a laha.
Àwọn obìnrin wa lójú tì mà. Ẹ rí obìnrin tí ó bọ owó ara rẹ̀ lẹ̀, tí ó bọ òyìn lẹ̀ lórí mídíà. Ẹ rí obìnrin tí ó máa sọ̀rọ̀ sọkúsọ lórí mídíà. Àṣepọ̀ ọkùnrin àtobìnrin, olóhùn fẹ́ kọ́ ọkọ eléri ibú ọwọ́ ara rẹ̀, ìwọ tó ọlọ́kọ ńlé kò ní dáa fún ọ.
Bàbá.
Àbí èrì rẹ̀ burú ni. Ẹ tó gbádùn ìyàwó rẹ, ìwọ obìnrin tó ọlọ́kọ rẹ, ọkọ wọn, ìwọ eléri ibú ọmọ tó ọlọ́kọ. Bọ́ ọba máa rú ẹ̀ ṣe ni ọkọ rẹ ò ní fi ọlẹ̀ kọ́ bá ṣe lọ, ó lò sí ọmọ ni ọ.
Àwọn kan náà ń bẹ bá a fi kún àwọn kan.
Wọ́n já balẹ̀ wọn kan tó gba rìsọ́ọ̀tì. Sódó àbí òdó?
Hayakumullah.
Ọmọléèwé, ṣé gbogbo ń ta wí sí wọ́n gbọ́ báyìí? Ẹ ọmọléèwé, àwọn ọ̀gá léèwé wọ́n sì gba ìbálẹ̀ àwọn ọmọlẹ́yìn kọ̀ọ̀kan wọ́n tó délé ọkọ wọn. Wọ́n gbà bọ́n bá ṣe lé kàwé nísìn kó tó dáadé lọ́dọ̀ àdáwọn òbí rẹ̀ pé òun parí, òun fẹ́ sáàfù, wọ́n ti gbà báyìí lọ́wọ́ rẹ̀ láwọn ọ̀gá léèwé. Ẹ́ ṣe ẹ gbọ́n tí ń wí tẹ́lẹ̀? Bẹ́ẹ̀ ni kò lọ́kọsẹ́, ó wá wà lórí mídíà, ó wá fẹ́ ròyìn bọ́kọ àtìyàwó bó ti máa gbádùn ara wọn. Ẹ ìwọ ọkùnrin tó níyàwó rẹ̀ ó máa ṣe báyìí ló ṣe, ìwọ obìnrin tó nígbà náà ọkọ rẹ̀ òrójú ọkọ rẹ̀ ńlẹ̀, ìwọ lọ mọ̀ bó ti máa ṣe, tó bá fẹ́ ṣe báyìí ló ṣe, ẹ tó bá fẹ́ máa pẹ́ Tí wàá tọkọ bá fẹ́ máa pẹ́, tó fẹ́ máa pẹ́ lórí ìyàwó ẹ, báyìí ló ṣe. Eléyìí ibú ọwọ́ ara rẹ tí wọ́n ń kọ́yàn nírú nǹkan òun, ọkọ tiẹ̀ dà ọ̀lọ́kọ ọ̀fẹ́ máa kọ́ àwọn ọkọ àtìyàwó bí wọ́n ti ṣe. Bí wọ́n ọba wáyé lérí ibú ọmọ ìbọn yẹn kọ́ ọkọ yẹn ju ti ń ṣe ọ́nà. Gbogbo ọgbọ́n tí ègbọ́ ọkọlọ́kọ ní wa o lọ́mọ òsì ń ọgbọ́n tí ègbọ́ ọkọlọ́kọ. Àwọn ọkùnrin ọmọ wa pè wọ́n á lọ díẹ̀ mọ́ ẹ̀, wọ́n á ní kọ́ wá kọ́ àwọn báwọn ti máa ṣe fún ìyàwó àwọn. Ó lò sí ọmọ lẹ́yìn àwọn yìí wọ́n èso ọmọ gidi. Anábì núrù àwọn báwọn lẹ́ẹ̀mọ́ rí tó bá ti rí bẹ́ẹ̀, ayé alkiyama ń dé bọ̀.
Faqala Abubakar Siddiq radiyallahu anhu Ma alamatu dhalika
Abubakar wá ní naam. Báwo láti máa pé àsìkò náà dé?
Faqala zamanun fihi qawmun
Anábì sọ pé àsìkò náà dédédé tí wọ́n báyìí.
Aqwaluhum kal-asal.
Ẹnu àwọn àáfà ó dùn dáadáa lọ́rọ̀.
Wa af'aluhum antanu min ra'ihati
Àmọ́ iṣẹ́ àwọn àáfà yóò wá rùn ju òórùn àlùbọ́sà lọ, àlùbọ́sà ayù lọ. Ẹnu wọn ó dùn lọ́rọ̀, àmọ́ iṣẹ́ wọn ó burú.
Antanu min ra'ihati
Bọ́ bá ṣe wá sí ìbẹ̀rù Ọlọ́run tán nísìnyí, nígbà tẹ́ ẹ bá fi bá ń bò mí, ẹ tún bá ń bi tí ó. Kọ́dà sàṣù, kọ́dà Naira Marley, bá àáfà bá Naira Marley bí ìgbà tọ́ra nàbí Ọlọ́run ni. Bá àáfà bá rí Ọlámídé, ayé rẹ̀ dànù. Yóò tún wá pé àwọn àáfà pé àwọn àdúgbò Ọlọ́run, Ọlọ́lámídé wọ́n ní wá mi lé. Yóò tún wá pé ẹ̀rọ kẹ́ máa dúpẹ́ Ọlọ́run, àdúrà òun gbànú ni. Àmọ́ bí àwọn olórin bá àáfà bá wá dọ́dọ̀ olórin, ọ̀gbọ́n bólórin bá wá kí àáfà ńlé, àfọ òsì àpẹẹlẹ tí ó pọ̀. Bá àáfà bá wá dọ́dọ̀ olórin yìí nàlẹ́ ulama, olórin ọ̀wá dún wájú àwọn àáfà, yóò sì faṣọ rẹ̀ ya. Ànábì ní jọ́ tí olórin bá ti dún wájú àáfà, tó bá ti lè faṣọ yìí àáfà ya, ànábì ní ẹ máa rí tipa kìámù òde. Èyí tó ṣẹlẹ̀ tẹ́ ẹ rí ohun tó yẹ kẹ́ ẹ padà síbi àdéṣe ṣáókì ni pé alikiyama dé tán. Wọn ì ti sọ́njò ní ìyẹn náà tẹ́lẹ̀ pé alikiyama dé tán fa oníkálukú múra kó padà sílẹ̀kùn Ọlọ́run. Ẹ sílẹ̀kùn Ọlọ́run tẹ́ ẹ ti tì, ẹ padà síbẹ̀, ẹ kú òǹbilẹ̀kùn ayé. Ebi ń pa ọkọ sí mo bá tẹ̀kábù fi ìfúrújù sùúrùjà. Àwọn obìnrin ọmọ lo mọ́tò gidi, táwọn obìnrin lo àbí wọn lò? Àwọn obìnrin ń lo ọkọ̀ ọlọ́yẹ gidi nísìn. Àwọn ọkùnrin bẹ́ẹ̀ bí tí wọ́n rìn kí, àwọn obìnrin ń gun mọ́tò. Ànábì ní bóbìnrin bá ti ń gun mọ́tò tó dáa, tí wọ́n sì ń kọ́lé ńláńlá tán, eléyìí obìnrin lóní, eléyìí obìnrin lóní, alikiyama múra tí ó dé.
Wàyà kulul qudatu
Ń bọ̀ ibo wọn ti wá ń rí owó tí wọ́n fi ń gùn abẹ́ wọn náà.
Kulul qudatu risha.
Àwọn adájọ́ máa gbowó ẹ̀yìn dáhùn dáhùn àfa.
Wàyà ṣáàdù alul uduli bizuri.
Àwọn tó yẹ kó jẹ́rìí òdodo, wọ́n jẹ́rìí èké.
Wàyà fal haqqa.
Òdodo ọ̀pamọ́.
Wàyudhiru al-batil.
Yazhuru al-batil, ìbàjẹ́ wà hàn. Ànírò tọmọ ìbàjẹ́ ní ọ̀hà pọ̀ wà
Yushayyidu al-bunyan.
Yushayyadu al-bunyan, yushayyadu majhulu ni wọ́n wà mú àwọn ilé ńláńlá ẹ̀ máa wá rí àwọn ilé sítórì aláàfáà yìí kọ́lé yìí, àfáà yìí, ah, ilé ńlá táfáà yìí kọ́lé o, ẹ̀tọ́ àwọn oríire táfáà yìí ṣe o, ẹ wá òkè nìkan. Ìwọ tó ọkọ̀ odidi ilé ńláńlá táfáà kan ọ̀kọ́ rí, onímọ́tò táfáà kan ò ní rí, olówó débi táfáà kan ò rí rí, èyí ṣe tí wọ́n tún wá ń fàbùkù tí wọ́n fàáfàá kan tí wọ́n kẹ́ nìkan rí kàn.
Wàyẹ́wùlímù aharoru abidahum.
Odóde olówó, olówó òfin ọ̀sán yìí tó dáa, ó fi ọ́ lè ń lè dá àwọn àmì lóhùn. Báwo bàbá?
Hayakumullah. Ta'kulu Min kasbi fariji bintihi.
Mo fẹ́ kí n parí ẹ̀ ni. Anábì ní àsìkò yìí tí ó dé, àsìkò tí ìyá tí ó máa jẹ
Ta'kulu min kasbi fariji bintihi.
Owó abẹ́ rẹ̀, abẹ́ ọmọ rẹ̀, ọmọ ọlọ́lẹ̀ ṣe sìná, ọkùnrin 10 ó bá sùn, 10,000 10 yìí lónìí. 10,000, àwọn ìgbà 10,000 gan mọ́ nísìn. Ta ni ó fóbi nǹkan 10,000 mọ́ nísìn? 5,000 náà àbí 3,000? Wọ́n wá sí ọwọ́ ọkọ mẹ́, yóò kó 3,000 sí lọ́wọ́, àyè bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́, ọ wá sí 10 bẹ́ẹ̀ láàrin ọjọ́ 2, ọkùnrin 10 bá sùn, 5,000 mẹ́wàá jèlò ₦50,000. Yóò wá fún ìyá ní 25 mbẹ́, òun náà mú 25 lọ́wọ́. Yóò máa ṣàdúrà pé ẹ máa ń ṣàdúrà fún Tolú, mo ti ń jẹ ọmọ nìyẹn o, kò jẹ́ kójú tì mí.
Tiẹ̀ náà kò ní dí.
Ajá tí wọ́n ọ̀nà tí wọ́n náà ń gbà jẹ ọ̀dẹ̀ ní dí, ẹ̀yẹ kò ní dí lóòótọ́, ìbọn náà tọ́ làálẹ̀ tí èdí náà ni. Àmọ́jọ́ tí àgbákò ọba dé, ìjọ Tolú bá wá ń da mí dì, tí ń da mi lábẹ́, tí ń de pápásì, wọ́n lọ tó lọ́rùn ní dí, yóò máa là náà ni.
Min kasbi fariji bintihi.
Ìyá ọmọ jẹ oúnjẹ tí abẹ́ ọmọ rẹ̀ sí.
Zamanun.
Àsìkò náà.
Yakunu fi al-mu'minu dhalilan.
Mùmíní ó wá dẹni yẹ̀yẹ́ lójú àwọn èèyàn.
Wal fajiru azizan.
Àwọn fájìrì kèfèrí yóò wá di ẹni àpọ́nlé. Ẹ wá wò nísìn, Wọ́n ti ń yẹ̀yẹ́ mùsùlùmí nísìn, wọ́n ń yẹ̀yẹ́ mùmìnì, wọ́n sì ń yẹ̀yẹ́ ìsìlámù nísìn. Ẹ wà àwọn tí wọ́n ń yẹ̀yẹ́ wa.
Zamanun.
Àsìkò náà.
Yakunu fi ilmu'minu kashad.
Mùmìnì yóò wá dà gẹ́gẹ́ bí ewúrẹ́.
Wal amiri kal asad.
Olórí ìlú yóò wá dà gẹ́gẹ́ bí kìnìún.
Wal qadi kadhibi.
Adájọ́ dà gẹ́gẹ́ bí ìkòkò.
Watajiri kathalabi.
Ẹni tí ó ń ṣòwò yóò dà gẹ́gẹ́ bí záàlàbù kọ̀lọ̀kọ̀lọ̀, wọ́n gbé owó lé ní.
Wal fasik kal kalbi.
Ẹni ó jẹ́ kèfèrí yóò wá dà, ẹni tó jẹ́ fásìkì yóò wá dà bí ajá.
Thumma baka Rasulullahi sallallahu alayhi wa sallam.
Anabi wa sunkún.
Wa qala.
Ó pé.
Ya laha min shatin bayna asadin.
Ó mà ṣe o fún ẹran ewúrẹ́ àbí àgùntàn.
Bayna asadin.
Tí ń bẹ láàrin kìnìún.
Wa dhi'ibin.
Ìkòkò.
Wa tha'labin.
Kọ̀lọ̀kọ̀lọ̀.
Wa kalbin.
Ajá. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí, nǹkan tí bu ní jẹ ni, ìtì fa ní ya ni. Ẹran èèyàn, ẹran ẹgbẹ́ wọn làwọn máa jẹ. Àwa fi àgùntàn sáàrin wọn. Bá àfa ó ti wá rí lásìkò òun nu, àfa wa dàbí àgùntàn, gbogbo àwọn ẹ̀dá tó kù láyé wa dàbí kọ̀lọ̀kọ̀lọ̀, ajá, ìkókò, kìnìún. Ó wá di wípé bá àfa ò bá wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n máa fi ẹnu fà wọ́n ya, wọ́n máa fa aṣọ wọn ya, wọ́n máa fa iye wọn ya. Ànábì ní tó bá di àsìkò gbẹ̀yìn ayé, inú àlámà sáà, àmàràtù sáà, pálíkì àmà ń bọ̀ wá, níjọ́ tí wọ́n bá ń faṣọ àwọn àfa ya, tá àfọ òníyì mà, tí wọ́n ń ba ìsìláàmù jẹ́ máa àfa lọ́wọ́, tí wọ́n ń bẹnu ẹ̀tẹ́ lu àwọn àfa, ọjọ́ òun ni ìyẹn àsìkò òun wá dé. Ṣé wá yẹ ká máa bínú ni àbí ká máa palẹ̀ máa kìí àmà kalẹ̀? Kò ní ìdìbínú. Wọ́n kálukú wọn máa palẹ̀ máa pé àsáà ọjọ́ tọ́lọ́hún wí ń bọ̀ nù.
Kásì lè mọ̀ pé ń ta gbé lọ́wọ́.
Kásì lè mọ̀ pé ń ta gbé lọ́wọ́ yìí.
Ń dòdòdó.
Ń dòdòdó. Gbogbo àná làkà òun rè.
Bẹ́ẹ̀ni.
Ń tó ṣẹlẹ̀ yìí, ànábì ti sọ kalẹ̀ pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Allahu alaihi wasallam.
Ó ti wá ṣẹlẹ̀ báyìí. Kí wàá ní solúsàn? Báwo ni wọn ò ti wá ní sínú àgbákòoru rẹ̀? Òun ni ẹni tí ó bá lọ lè dì má hablullah ilmatin, tọ́lọ di okùn Ọlọ́run, tọ́lọ dì í mú. Kò sáàfà tó fẹ́ dúró tọ́lọ́run mọ́ nísìn, torí yà láwò ṣiṣẹ́ mọ́ lọ́dọ̀ rẹ̀, yá àyàsẹ̀ ní ń ṣiṣẹ́, ọ̀yàsẹ̀ lóòótọ́, àmọ́ rántí ọjọ́ tí wọ́n gbẹ̀sẹ̀ ọ̀hún lọ́wọ́ rẹ̀. Alẹ́ yà fẹ́ àní ẹ padà, mo ti sọ́njù ní ṣé bá a sọ ẹ bẹ́ẹ̀ ń bú mi ni, ẹ ń bú mi ni, mo sọ́njù ní ẹ ń bú mi ni, n tá a sọ òun lọ́sẹ̀ yìí. Ìpè ẹ̀yìn àfa ẹ̀ dúró ní fíìdì àfa, má lọ́ọ́ fẹ́ dolówó, má lọ́ọ́ fẹ́ ṣe gbogbo nǹkan kó lówó lè mọ̀ yìí pé ọ́ da fẹ́ yẹn àfa náà. Àwọn tàná tí wọn ò ṣe bẹ́ẹ̀, àwọn èèyàn sì ń lọ bí sàárè wọn lọ lè tọrọ àdúrà dè sínsìnsẹ̀. Ojú ayé tíyín ni wọ́n ti ń ṣàdúrà tí ọ̀sẹ̀ yìí. Bó dé sàárè àfa ń dání sí ọ̀sẹ̀, bó dé sàárè ṣe Ádámù ní sàdúrà ọgbà, bàbá wa ṣe òkè àwọn bó dé sàárè wọn àdúrà ọgbà, bàbá wa àgbárígìdòmà bó dé sàárè wọn wàláhì àdúrà ọgbà. Àá bàbá wa ṣe kìyà alágòdì, bó débẹ̀ ẹnìkan lọ sàárè ṣe kìyà ó ní kọ́sítọ́ọ̀mù gba ọjà òun, òun wá ṣe sí òun ọ̀mẹ́ni tó òun lè bá, òun wá lè bá, òun wá ní sẹ́wù yàyà kọ́sítọ́ọ̀mù gbọ́jà mi. À ọlẹ́nìkan wá ní káì, à ẹ máa ṣe kúfúrú ni. Ọlọ́ àfa kan wí bẹ́ẹ̀, olóhùn wá ní à kúfúrú òun ṣe kúfúrú, àná wọn gbọ́jà mi, wọ́n fẹ́ bá ń dá sí i. Ṣe àmọ́ wípé kọ́ mọ̀ pé kò yẹ kóun wí bẹ́ẹ̀, Ọlọ́run ló yẹ kó pè, àmọ́ kọ́ mọ̀ Ọlọ́run ti wá rí i pé ọmọ, àmọ́ yàyà ṣe tóbi lọ́rọ̀ mi lóòótọ́. Ọlọ́run wá ní kó ju ọjà rẹ lẹ̀, bí n ti ń kú òun bẹ̀ tí ń délé lọ́rẹ́ rẹ̀ kan pé wípé kó pe ẹni báyìí, Ọlọ́run wá pe ẹni òun, ọlẹ́nu kan ní kó wọn lọ báyìí lágbo báyìí, wọ́n lọ kílẹ̀ ọjà, wọ́n dẹ̀ kílẹ̀ rẹ̀ tí wọ́n gba nǹkan kan lọ́wọ́ wọn. Ẹni wọ́n sọ fẹ́nìkan pé òun dẹ̀ máa lọ bí sàárè sí yàyà yẹn, òun máa lọ bá a sọ̀rọ̀ kọ́ máa bá òun ṣe, ah má débẹ̀ mọ́. Ọlọ́run kan fi yín kún ọ lé ní ojú ayé tiẹ̀ ni wọ́n ti ń ṣàdúrà fún yàn tí ó gbà. Ká mọ̀ wípé ntọ́fà ni pé a ti kú lọ́dọ̀ Ọlọ́run o, ẹ jẹ́ á padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ kíní kan ila mawlakumul haq, àbí ẹ padà lọ sọ́dọ̀ ọba tó níyín. Káwa àfa òkú òní fíìdì olówó, ẹ fẹ́ tó ń sáfù olówó, ẹ kú òun bẹ́ẹ̀, ẹ̀tẹ́ ní ń bẹ́ ń bẹ́. Ẹ sì má darapọ̀ mọ́ kèfèrí mọ́, ẹ̀tẹ́ ní ń bẹ́ ń bẹ́. Bọ́ ọ darapọ̀ mọ́ kèfèrí, ẹ tẹ́ bọ̀ ni. Bẹ́ẹ̀ darapọ̀ mọ́ olówó pé ẹ fẹ́ ṣe bí olówó, ẹ tẹ́ pọ̀ ni, ẹ tẹ́ ni. Ajíṣe bí àáfà lọ dáa, ajíṣe bí olówó ọ̀dà. Olówó náà ń wá wọ àáfà kí kó wọn gbàlùbáríkà Ọlọ́run lára rẹ̀. Àmọ́ tó bá ti bọ́ ọ lẹ́nu ọ̀nà rẹ̀ pọ̀ ń wá owó wá, yọ wà ní definitely kò sọ́lọ́run lọ́dọ̀ rẹ̀ nù. Ẹ dúró dáadáa. So bí ọ̀rọ̀ ti tèmi ṣe rí nù ni, gbogbo nǹkan kálukú ń sọ èébú lásán ni, àmọ́ kì í ṣe èébú. A kọ búra wa, àìsẹ̀ wa sọ ń bo ni a ti ṣubú, ọ̀nà wo láwa gbà tá a fi dìde ibi tá a ti ṣubú nù.
Ọ̀nà tá a gbà tá a dìde ni pé ká padà sí fídíò Ọlọ́run. Ẹ fọlọ́wọ́ lẹ́kọ́ máa ṣayé wọn lọ. Níjọ́ tó bá kàn wọ́n tí wọ́n bá nídìí wa, wọ́n pè wá. Àmọ́ ọ̀dọ́dọ́ olówó pẹ́ fọ̀nà hàn ah, òun ló yẹ kó wádọ̀ tiẹ̀ kó wá béèrè ọ̀nà wo lòun gbà sọ̀kalẹ̀ dáadáa. Bó ti rí nu. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Babalágége.
Lára àti rárá.
Mo bá yín dúpẹ́ o.
Àwọn èèyàn kírẹ́dìtì.
Àwa náà bára wa dúpẹ́ ipa ìjọmọ yín.
Alhamdulillah.
Bàbá Mudirul Markaz, ọmọ bàbá Lágége tàná.
Masha Allah.
Alibarika àti orí àṣẹkùbọ̀ alibarika àtòrí àfa Alimi, òun ni bàbá Lágége yìí.
Masha Allah.
Àṣẹkùbọ̀ àtòrí alibarika àlùfáà bíi gọ́rẹ̀ ní bàbá Lágége yìí.
Masha Allah.
Àṣẹkùbọ̀ àti orí alibarika àlùfáà kókóró ní bàbá Lágége yìí.
Masha Allah.
Àṣẹkùbọ̀ àtòrí alibarika àlùfáà àgbà ní sóoró, òun ni bàbá Lágége yìí. Àṣẹkùbọ̀ àtòrí alibarika àlùfáà àgbà ní sàkámà ní bàbá Lágége yìí. Àṣẹkùbọ̀ àtòrí alibarika àlùfáà àgbà kò kéwù kò béèrè ní bàbá Lágége yìí. Torí wípé bàbá wa Sheikh Ádámù tó bí bàbá wa tòní, gbogbo àwọn àfáà ta kàálẹ̀ yìí ni wọ́n sọ fún pé ayé Ádámù ọ lẹ́yìn, torí pé bàbá Sheikh Ádámù kọ́ ó kọ gbogbo wọn síbi tíra, ó jí wọn lẹ́yìn. Wọn alájẹ Ádámù ọkọ ẹ̀yìn wa kalẹ̀, wọn náà lẹ́yìn. Gbogbo wọn ni wọ́n dáa jọ. Àsìkò tí wọ́n dáa jọ tí nǹkan wọn tòró ni bàbá Lágége tòní wá.
Masha Allah.
Òun lọ bá wọn dé, àfi ní àṣẹkùbọ̀ wọn ni wọn. Bàbá náà wá lo champion, kéèyàn ó sì lo champion rẹ̀. Bàbá, you use your champion very well.
Abẹ́ lo
Bàbá Lágége, you use your championship. Bàbá Lágége, you use your championship very well and perfectly.
Wọ́n ń lò lẹ́fẹ́ wí àbí wọ́n lò?
You using.
You are using.
You are using. Máa kọ́ mi kọ́ sí. You are using your championship perfectly and correctly.
Masha Allah. Bó ṣe rí nu bàbá.
Bàbá Lágége ń lo champion wọ̀nyí dáadáa.
Ẹnu champion yìí tó dẹ̀ ń dùn mọ́ wa.
We like you, we love you.
We really love you, sir.
We always like you.
We are praying for you.
À ń ṣàdúrà fún yín, bàbá.
Long life and prosperity.
Kẹ́mi yóò gùn dáadáa, kẹ́mi yóò gùn, bàbá.
With wealth and oh, wealth And health
Àlàáfíà tó gbádùn. Ọlá ńláńlá. Àlàáfíà.
And quality orality.
Àti àwọn oore.
Ẹ yóò dá fún ọ.
Àbí bàbá.
Quality orality with more wisdom.
Ayakunlá sà. Bàbá Lágége ò bójú wa jẹ́.
Bàbá ò bójú ọmọ kéwú jẹ́.
Ah, bàbá, irú wa sà dùn ní.
Àáfàá tó ṣe fi tọrọ pé mo fẹ́ rí báyìí. Gbogbo ẹni tó bá lóun ọ̀fọ́ la bàbá Lágége tòní tọrọ ẹ, eré rẹ̀ dàrú, ọmọ kàbùkù ni. Bí bàbá yìí bọ́wọ́ bàbá yìí bá yọ kó nínú gbèsè ayé rẹ̀, ọ̀jẹ̀ kankan mọ́ láyé.
Gbogbo àwọn tẹ́ ń torí ẹ̀ dààmú kìíní ń bẹ lọ́wọ́ àbáyìí.
Gbogbo tẹ́ ń torí ẹ̀ wá kí tẹ́ ń dẹni yẹ̀yẹ́, òun lọ́wọ́ bá bàbá yẹn lé bí ó jòkó sí.
Gbogbo wọn náà ń kúnlẹ̀ báyìí, náà ń tẹ̀ sí bàbá báyìí.
Gbogbo wọn kẹ láì ganu kalẹ̀.
Bàbá ò lè ganu sí.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé inú iṣu yìí, bàbá Lágége tọ́jà àfa tiwa kò sí ń bẹ̀, kò sì lè sí ń bẹ̀, wọn ò sì gbọ́dọ̀ ká sí.
Alhamdulillah. 100% àfa mi.
Kò sí òǹtọ̀.
Àtàyèsè Jackman ọmọ Àbálágége láti gbàtàfà mi ti ń jẹ́ àfa, àfa mi ò ganu sílẹ̀.
Èyí sí ń bẹ̀, èyí sì ní sí ń bẹ̀.
Sílẹ̀ ẹnìkan.
Èyí ní ganu sílé rẹ, èyí ní ganu sóde rẹ. Ó pè mí, mo tí ì wá.
À ń bẹ lè tàṣe.
Kátó wá pé màá wá ọ pé kí n mọ̀ ọ́, ta ni wọ́ tí màá wá ọ kí n mọ̀ ọ́? À tí n ti ń wá Ọlọ́run tí mo sì rí Ọlọ́run, mo mọ Ọlọ́run, mo mà nábì, mo tún wá mọ bàbá Lágége. À kí ló tó wá kù mà?
Akramakumullah sà.
Ẹ̀rí pa bàbá dúpẹ́.
Alhamdulilayi.
Bàbá ò bójú ọmọ kéwú jẹ́.
Wàláì dàláì, inú wa ń dùn ni.
Bàbá wo sálákòjì àfa.
Rárá, wọn yé ga.
Kìí so ń wọ̀ bíà, kọ̀wọ̀ bí owó, kọ̀wọ̀ bí ọ̀rọ̀, kọ̀wọ̀ bí ayì, kọ̀wọ̀ bí ọlá. Bí bàbá Lágége bá wọ agbádá, bàbá yìí ṣiṣẹ́ sí, wọ́n kàn dé jákàn rẹ̀ báyìí. Torí kíni? Torí wípé ìfẹ́ máa fi aṣọ attract àwọn ọmọ kéwú tí ń kéwú.
Mara mi àtàlùbáríkà mi ní.
Ìmọ̀ ara mi àtàlùbáríkà mo fẹ́ kún orí, ìfẹ́ kún máa rí agbádá àtàṣọ tí mo wọ̀. Gbogbo agbádá àtàṣọ tó bẹ́ tẹ́ ń bẹ́ kí òun làbùkù nǹkan yìí. Bàbá yìí tó wá sa alájẹ tán, gbogbo àwọn tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn pátá, gbogbo wọn làwọn náà rí nǹkan ṣe.
Wallahi lazim.
Ẹ wo bàbá Lágége.
Adamallahu hayatahu.
Ah,
Respect, sir.
Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́ o.
Àmín, bàbá.
Gbogbo ẹ lólùfẹ́ bàbá ẹ máa da tàbá yànnà máa ń bà ká mi má tàbá ká.
Máa ń tàbákà.
Ẹni tí ń sunkún nísìn, ẹni tí ń sunkún àtẹni tí ń rẹ́rìn.
Àti mọ́.
Àti mọ́ nísìn.
Ẹni tí ń sunkún àtẹni tó fi rọrọ.
Àtẹni ó fi rọrọ.
Àti mọ̀ báyìí.
Àti mọ́ nísìn. Ẹ̀kọ́ tí wàá fojú mímu hàn.
Mo mọ̀ hàn pé Everybody.
Àti dá àfáàmà. Àti dá àfáàmà, àti dá ajíṣe bí àfáàmà àtolókò àfáà.
Mashallah.
Wọn kálukú náà máa ṣe kìyàsù ẹ̀ fúnra wàkísù ala dhalika.
Máa wọn lọ́dọ̀.
Asalatu wa salamu alayka ya Rasulallah.
Àmín, bàbá.
Gbogbo àwọn táwọn wà ní láìfù, kọ́lọ́wọ́n bá àṣàánú wọn.
Àmín ṣe.
Kọ́lọ́wọ́n síjú àánú rẹ̀ wọ̀nyí.
Àmín ṣe.
Àwọn èèyàn bá wa dúró dáadáa.
Dáadáa.
Wọ́n sì bá wa gbọ́ dáadáa, wọ́n sì gbádùn ẹ̀.
Bàbá, wọ́n gbádùn ẹ̀.
Ṣé gbogbo wọn gbádùn ẹ̀ dáadáa?
Bàbá, àwọn yẹn ti ṣe àdúrà gan.
Gbogbo kọ́mẹ́ntì ń sàn lọ.
Masha Allah. Ó tún wá dùn mí tí ó dùn mí tó hùn mí yìí ó, mo ti lò ó púpọ̀.
Òdodo ọ̀rọ̀. Ah, bàbá, aláwọ̀ yẹn gbádùn ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé wọ́n sì ń lò bẹ́ẹ̀?
Kò hàn pé òun yín.
Wọ́n ń jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n jẹ́, bàbá.
Allahu akbar kabira.
Bàbá, wọ́n ní fíkìrà tí yìí ó lágbára.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Láti Ghana àbó ti rí nu.
Bàbá, wọ́n ní fíkìrà tí yìí lágbára. Ibi tó gbé tí yìí lọ lágbára.
Fíkìrà tí a lò òun ni wípé bí àwọn èèyàn bá lọ ọ̀tún, tí wọ́n bá lòsì, ó wá dúró láàrin, ó wá pọ̀ ọ̀tún, ó wá pọ̀ òsì, ó wá ṣe ìsìnbọ́ọ̀tù hukum. Ó ti bá wọn tọ́ ifá yìí.
Lọ́dọ̀ àwọn apá ọ̀tún.
Wà tọ́ ifá sìmàlíyà.
Apá aláàbíà.
Àwọn aláàfíà bóńlá káyìí tí sinú ó wòye, ó wòye, ó wà mú kalẹ̀. Ẹlòmíì wà bẹ̀rẹ̀ pé alẹ́ pé èèyàn pé ó ti àánú mi, ha màlíwùnù ni ọ́, ha kò ní dáa fọ́ bó iṣẹ́ yóò lẹ́nu ẹ kí ló pé fájìrù ni ọ́, ha, kí ló pé rẹ̀ tẹ́lẹ̀?
Kí ló pè rẹ̀ fún yín?
Tó pè rẹ̀ náà dùn.
Ẹlòmíì ti ń bẹnu àwọn tí ń ṣe pé òun náà fẹ́ ganu.
Òun náà fẹ́ ganu.
Òun náà fẹ́ ganu.
Wàláì, mo nígbàgbọ́ pé inú àwọn tí ń ṣépè yìí, bí ẹni yìí bá pè pé bàbá, mo dẹ̀ rí pé ẹbú mi lọ́sàn-án bọ́ kò rí bẹ́ẹ̀ bọ́ bó ṣe náà nìyẹn, ẹ máa ń send account number yẹn, máa send 1 million sí, yóò sì gba 1 million síkún, yóò wá yá lọ́ra. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim.
Ọ̀rọ̀ tá a sọ lánàá yẹn.
Àti rí di ọ̀rọ̀.
Ayakumullah.
Ẹ má jẹ́ wọ́n dán ìwẹ̀ yàfa.